Yeah. Saheed Tissue àbí Saheed Shittu, kí náà ń porúkọ ẹ̀? Mi ò mọ̀ pé ó ti ṣe wèrè láti ìjẹta. Mi ò mọ̀ bí mo kàn ṣe ń jí láàárọ̀ yìí, mo kàn rí o tán send ètò tó ṣe tán send ẹ̀ sí mi. Olórí burúkú, aláyé bàjẹ́. Èmi ò mọ̀ pé ó ti ṣe wèrè. Ó ti lọ gbé nǹkan tí mo mọ̀ jẹ dé. Olórí burúkú lélẹ́yìí o. Ó ti miss road, Saheed Shittu. Ó ti wá ṣìṣe, ayé ẹ̀ wá bàjẹ́ sórí Facebook. Saheed Shittu, wẹ̀yìn ẹ̀ wò, ó wọṣọ. Àlọ́ ó wọṣọ, ìwòwò ló wà ìyá ẹ̀. Kí ni mo sọ? Ó wọṣọ, ìwòwò ló wà. Saheed Shittu, ajé 100. Èmi ò mọ̀ pé ó ti lọ ṣòṣì lórí show ẹ̀. Ó ti ẹ̀ tún ṣe gan, ó tún show picture mi lórí show ẹ̀. Correct, kò sí wàhálà. Fúnra yín náà lẹ máa ń fọwọ́ fa wèrè lọ́yàn. Ṣé wọ́n pé lórí burúkú ni ẹ́? Aláyé bàjẹ́, aláyé rírún, aláyé tó ti dọ̀tí bíi kọ́tà, aláyé tó rùn bíi toilet, bíi ṣáláńgá. Ṣe mọ ṣáláńgá? Ṣáláńgá tó máa ń yọ̀dín. Ẹ̀yin tẹ́ bá ti gbélé face me and face you rí wa ti mọ nǹkan tí mo ń sọ. Ayé ẹ, Saheed Shittu, ó rùn bíi ṣáláńgá. Ayé ẹ̀ tún ti wá ń tà díẹ̀ máa wọn dín tó máa ń tánu ṣáláńgá yẹn. Obìnrin kò bó ẹ dáadáa àbí? Ó wá dùn ẹ́, ó dùn ẹ́ gan. Olórí burúkú, aláyé bàjẹ́. Mo tiẹ̀ gbọ́ wọ́n ní ẹ̀gbẹ́ ọ̀dọ̀ mi bí ló wà. Àní kò wo ẹ̀yìn ẹ̀ wo owó ọṣọ ìyá ẹ̀, Saheed Shittu. Ẹ jọ̀ọ́, gbogbo ẹ̀yin tẹ́ bá bá mi wo orí ètò, ẹ bá mi tag Saheed Shittu. Ọmọ àlè, mi ò mọ̀ pé ó ti ṣòṣì láti jẹ́ta. Tẹ́mi bá ti ṣe nǹkan tẹ́mi fẹ́ ṣe lórí Facebook, èmi máa ń kúrò ní. Èmi níṣẹ́, èmi ò ní time, èmi ò sùn sórí Facebook. Èmi mọ̀ pé ó ti lọ ṣòṣì látẹ̀ omi, mọ̀ pé ó ti ṣòṣì láti jẹ́ta lórí show orí burúkú tó ṣe. Èmi mọ̀ pé ó ti lọ gbé fọ́tò mi, ó ti sọ̀rọ̀ sí fọ́tò ìyá láyé ẹ. Kò ní dá fún ẹ, kò ní dá fún family ẹ, kò ní dá fún generation ẹ láti alákọ̀ọ́kọ́ dé end. Abolórí burúkú ni ẹni, kò wá tún ní dá fáláàánú ẹ, nítorí pé tí ò bá ti dá fáláàánú ẹ, kò lè dá fún ẹ. Tó bá ti rẹ́ni ṣàánú ẹ, báwo ló yẹ fẹ́ dá fún ẹ? Ikú ló máa pa àwọn aláàánú ẹ. Tí ikú bá ti pa aláàánú ẹ, tẹ́bí bá ti pa àwọn aláàánú ẹ kú, táwọn aláàánú ẹ ò bá ti rójú, tí wọn ò bá ti ráyè, báwo ni wọ́n tó fẹ́ ṣàánú gan ṣe fẹ́ ráyè náà? Ẹ jọ̀ọ́, ẹ̀yin ìyá mi, ẹ̀yin bàbá mi, tẹ́ bá wà lórí ètò, ẹ má bínú. Tẹ́ bá jẹ́ tiwa, ètò ẹni máa yàtọ̀ díẹ̀. Ṣe ti understand? Ẹ jọ̀ọ́, ẹ bá mi fi mọ́, ẹ bá mi ra, bá mi fara mọ́ bẹ́ẹ̀. Ṣe gbọ́? Ẹ jọ̀ọ́, ẹ má bínú. One love. Kí ni mo sọ fún ẹ? Ṣé wàá rí aláàánú ẹ yẹn? Ẹ tí gbogbo nǹkan tí mo sọ ẹ tó bá ti bá aláàánú ẹ, wọ́n tó fẹ́ ṣàánú sórí pé ìwọ gan ò jára ayé mọ́, ò jára ayé mọ́, ò jérò ọ̀run mọ́ náà. Jẹ́ ń sọ ọkọ fún ẹ. Gbogbo nǹkan tó fẹ́ ṣe àmọ́ ṣèbáṣírí ẹ ti tú ẹ, ṣáṣírí àgbáṣírí ẹ lánàá ní orí burúkú tó ń ṣe. O fẹ́ ṣe olóyè léṣe, ìyẹn olóyè Sunday Igboho, àbí o fẹ́ mú bàbá yẹn ṣíkín? Ọ̀tá ni ẹ̀, confam ni. Gbàgbé eléyìí tí kí lorúkọ lady yìí náà tó fún ẹ jẹ lánàá, tó tú àṣírí ẹ lánàá. Ṣòro pé lady yẹn parọ́ mọ́ ẹni? Ọ̀tá ni ẹ, Saheed Shittu. Ọ̀tá ni ẹ fọlọ́yè Sunday Igboho, confam. In appearance, tá a bá wojú ẹ, àwa máa ń rídìí èèyàn. Téèyàn bá wà wájú wa báyìí, kó o tó sọ̀rọ̀, tó o bá wà wájú wa láàrin some hours, àti mọ̀rú èèyàn tó jẹ́. Appearance yẹ, ìṣe sọ̀rọ̀ ẹ, ṣé o ti understand? O clean fún olóyè Sunday Igboho. Gbogbo nǹkan tí Yorùbá Wuyì sọ sí ẹ lánàá, ó mọ́ ẹ lára, confam ni o. Èmi ò tiẹ̀ wá báyẹn wá dóná, wàá máa wà lórí show, wàá máa dóná. Ó fi pé ìwọ ó ń ṣọmọ ta, àrà ló máa pa láàánú ẹ. Ò ní sa nǹkan tó ó ń ṣọmọ ta, wàá máa fẹ́ ò kì í ṣe àbàtú, máa pariwo, máa pariwo. Àgbá tó bá lómi nínú kò kí ń pariwo.
Kí ni mo sọ fún ẹ? Àgbá tó bá lọ orí burúkú tó wọn kó tí ń ṣe orí burúkú ẹ ti pẹ́, tó jẹ́ wípé gbogbo àwọn àgbàlagbà ilẹ̀ Yorùbá ń wù ẹ́, àbí ìwọ ìkan náà ló ń ba ẹ̀sìn àbáláyé ló ń bàjẹ́. Mọ́tò ló máa pa ẹ̀, òní ṣàǹkan tó dẹ̀jẹ̀. Mo ní Saheed Shittu sẹ́, ó yá wo ẹ̀yìn ẹ̀ wo ìwòwò ló wà, ó wọṣọ àbọ̀lọ́ ń dì sí fẹ́ pé bóyá ó wọṣọ. Saheed, ó wọṣọ, ìwòwò ló wà. Confam. Mi ò fẹ́ mọ àwọn tó wà lẹ́yìn ẹ, mi ò fẹ́ mọ nǹkan tó jẹ́ nínú ayé. Àrá ló máa pa ẹ́, ló máa pa láàánú ẹ. Kí ni mo sọ fún ẹ? Àrá ló máa pa ẹ́, ló máa pa láàánú ẹ. Nígbà tí ìwọ jáde sórí, kí ló máa ń ṣe ẹ̀yin èèyàn náà? Ẹ̀yin máa ń fẹ́ ṣe nǹkan fáwọn èèyàn bọ̀, tó bá wá ṣe fún yín, inú yín kò wá ní àmì, kò wá ní gba ara yín ẹ́. Nígbà tí ìwọ olórí burúkú, aláyé dídọ̀tí, aláyé rírùn bíi kọ́tà yìí ẹ́, tó jáde nígboro ẹnu ẹ, who be you? Ta ló bí ẹ? Who dey push you? Eh, who dey push you? Saheed Shittu, who dey push you? Wọ́n lẹ́gbẹ̀ẹ́ ọ̀dọ̀ mi bí ló wà bí? Okay now, Saheed Shittu, who dey push you? Ẹni tó máa bá ní wá, tó máa bá ẹ wá, wọ́n máa bá ẹ wá, confam. Wọ́n máa dúró tiẹ̀ nígbà tó ń bá ẹ wá, wọ́n máa push ẹ. So èyí tó bá ṣẹlẹ̀ tán sórí gbogbo àwọn tó dúró tiẹ̀ tán push ẹ pé ẹ ọmọ lọ ṣe, tó bá wú ẹ̀yìn ẹ, ò ní rí wọn mọ́. Àníwòwò ló wà, ó wọṣọ ìyá ẹ̀. Nígbà tí wọ́n jáde, ó wá lanu ẹ gbàgà, ó ń ṣépè fún àwọn tó ń ṣe Yorùbá Nation. No, ó ń ṣépè fún ìran ẹ láti ìran ẹ kìíní dé ìran ẹ kẹrin. Kí ni mo sọ? Òun ló ṣépè fún o, láti ìran ẹ kìíní dé ìran ẹ kẹrin, débi pé o tún gbé àwọn ọmọ ẹ ṣépè, torí èpè ti pa àwọn ọmọ ẹ. Èpè ti ṣe kí ni? Èpè ti pa àwọn ọmọ ẹ látòrí àkọ́bí ẹ díẹ̀ àbíkẹ́yìn. Èpè ló máa pa wọ́n, nítorí pé ọmọ òjò ọmọ lọ, ìbí òjò bí lọ. Saheed Shittu, mo ní èpè, àrá ló máa pa àwọn ọmọ ẹ látòrí àkọ́bí ẹ dé eléyìí tó kẹ́yìn. Ò ní ṣoríire, ayé ẹ ò ní dáa. Ìwọ wá lánú ẹ, ó wá ń ṣépè fún àwọn ọmọ ọlọ́mọ. Ó lánú ẹ, wá ń ṣépè fún àwọn Yorùbá Nation. Ókè, bó ṣe sọ yẹn, bó ṣe sọ yẹn, káwọn èèyàn má dẹ lóhùn. Ò ní kúre. Tí aláàárọ̀ bá ní kó yẹ, ọlọ́sàn máa sọ pé no. Bálálẹ́ bá wá tún sọ pé yes gan, àwọn ọ̀rúnmọlẹ̀ ló máa lù ẹ́ pa, kóńdó náà máa fi pa ẹ́. Ókè, bó ṣe sọ̀rọ̀ yẹn sìn kọ́ wá wù ẹ́ ràn nítorí pé o jẹ́ bákan. Ta ni ẹ́ gan-an? Ta ni ẹ́? Ta ni ẹ́? Ta ni ẹ́? Sórí nǹkan tó rọ ara wọlé yìí, ayé ẹ ti bàjẹ́. Ṣé o ti understand? Èmi mọ̀ pé o ti sórí burúkú lórí ọ̀dọ́ ẹ̀ ń bẹ̀ yẹn. Ah, nígbà tó yẹ pé tèmi bá ti ṣe nǹkan tèmi fẹ́ ṣe tán lórí Facebook, èmi ti get out nìyẹn. Àárọ̀ ilé mi ó wá dùn mí pé irú àárọ̀ mi ò ní time púpọ̀ bọ̀. Bí mo ṣe rí, mo kàn ṣe rí ètò yẹn, ah, ayé ẹ ti wá bàjẹ́, Saheed. Oh, ah, o lè ti wá miss road, o ti wá ṣìṣe. Ẹ ó normal náà ní ná, normal ní ná. Sometimes èèyàn ti lè máa ṣe nǹkan fáwọn nǹkan tó wà tí máa ṣe nǹkan, ṣe nǹkan, ṣe nǹkan. Ẹ nǹkan kan ló máa ṣe tó fi ní ṣerú ẹ̀ mọ́. Àwọn Yorùbá wọ́n wù ẹ́ sìn, Saheed Shittu. Kí ni mo sọ fún ẹ? Àwọn Yorùbá ń wù ẹ́ sìn. Ní àtijọ́ tí aláyé ti dáyé ní Muslim àti Christian àti àwọn oníṣẹ̀ṣe náà ti wà ní ilẹ̀ yẹn. Òun kálukú ń ṣe tiẹ̀ ni. Ìwọ olórí burúkú ọmọ àlè yìí, aláyé bíbàjẹ́, aláyé rírùn yìí, ìwọ yìí náà ló fẹ́ dájà ìsìn sílẹ̀. Ẹ̀yin lẹ́ mọ àwọn àáfà ẹlẹ́bọ, àwọn àáfà tí kì í ṣe ẹlẹ́bọ. Gbogbo àwọn ìran Yorùbá dẹ̀ ń wù ẹ́. Àwọn àgbàlagbà ilẹ̀ Yorùbá láti kó tó ti ń ṣorí burúkú ẹ̀, wọn ọ̀rẹ́ ni tó máa sọ̀rọ̀ sí ẹ, wọn ọ̀rẹ́ ni tó fẹ́ sọ̀rọ̀ sọ lórí burúkú nílẹ̀ Yorùbá, àbí ó dìgbà tó bá dógun àìsìn sílé, àbí? Gbogbo ẹ̀yin ọba yẹn dákẹ́, ẹ̀ ń wo lórí burúkú Saheed Shittu yìí. Gbogbo ẹ̀yin tẹ́ jágbàlagbà nílẹ̀ Yorùbá, ẹ̀ ń wo Saheed Shittu tó fẹ́ dá ìjà ẹ̀sìn sílẹ̀ nílẹ̀ Yorùbá, àbí? Ókè, mi àti ẹ ti bẹ̀rẹ̀ ayé ẹ wò, fíìmù yìí máa gùn burúkú. Ah, ẹni tó bá láyà ló máa wọ̀. Wàláì, èmi àti ẹ, fíìmù èmi àti ẹ lórí Facebook, mọ́tò pa ẹ́ pé o kàn tí ẹ lọ gbé picture mi yẹn, o gbé sórí ṣú ẹ yẹn, o ti ò ní dúró wò tán. Gbogbo ẹ̀yin àgbàlagbà ilẹ̀ Yorùbá, ẹ lajú kalẹ̀ ń sìn. Tàlùbọ̀ ń kó sí lójú o, nítorí pé tí tàlùbọ̀ máa kó sí lójú látijọ́ tí Saheed Shittu Tó ti fẹ́ dá ìjà ẹ̀sìn sílẹ̀ ńsìn, àárín nǹkan kan ẹ súnmọ́ o, ẹ béèrè pé kí ló rí lọ́bẹ̀ tó fi warú sọ́wọ́ o. Confam ni o, because kán tó bírú àwa yìí, kí wọ́n tó bí irú àwa yìí ni wọ́n ti ń ṣe mùsùlùmí. Irú àwa tá ń sọ̀rọ̀ yìí náà, a bá mùsùlùmí yẹn lọ́wọ́ àwọn bàbá tó bí àwa. Nígbà tójú táwa já, ṣe ti understand, táwa value nǹkan tá a ní, tá a wò pé tẹnitẹni àkísà ń ta àtàn, tá a wò pé kò sí nǹkan tó dàbí nǹkan ẹni, la kúrò nínú ẹ̀sìn mùsùlùmí, la ń ṣe nǹkan ìṣẹ̀ṣe. Láti ìgbà tí wọ́n ti bí àwa làwa bá Muslim, Christian, ṣe ti understand, a dẹ̀ báwọn oníṣẹ̀ṣe. Ìyá tó bí mi lọ́mọ, Muslim, ìdílé Muslim ló ti jáde. Bàbá tó bí mi lọ́mọ, ìdílé Muslim ló ti jáde, ṣùgbọ́n ìyá mi yá bàrà lọ sọ́nà Christianity. Gbogbo wọn jọ máa ń fẹ́ra, Muslim àti Christian, gbogbo wọn jọ rò pọ̀ ni. Àwa wọn nílẹ̀ Yorùbá, wọn ń jàjà ẹ̀sìn. Ṣùgbọ́n olórí burúkú Saheed Shittu, gbogbo ẹ̀yin àfà tẹ́pẹ̀rẹ̀ ayín láàfà ńláńlá nílẹ̀ Yorùbá, so dey suit you people, àbí? Ó ń dùn mọ́ bí àwọn Saheed bó ṣe ń ba, bó ṣe fẹ́ dá ogun ẹ̀sìn sílẹ̀ nílẹ̀ Yorùbá. Ó ń dùn mọ́, àbí? Dey suit, ó ń dùn mọ́ yín gidi, àbí? Ẹ̀ sọ nǹkan kan nígbà tí elégbò ẹ̀ tí iṣẹ́ bá ń jẹ elégbò, wọn kì í sọ̀rọ̀. Nígbà tí elégbò bá wá jẹ eṣinṣin, ṣe ti understand, ìgbà yẹn lẹ máa máa sọ. Nígbà tí bọ̀bọ̀ yìí ṣe orí burúkú sí, kò sẹ́nu ẹ̀ mú. So ẹ̀kan tó wá ń dùn mí sí ni pé ó láwọn tó wà ní surroundings ẹ̀ o. Saheed dẹ̀ fẹ́ wọjà, ó fẹ́ wọjà. Saheed fẹ́ ṣe kí ni? Ó ti fẹ́ wọjà, ó dẹ̀ láwọn tó wà ní surroundings ẹ̀. Bí Saheed ò bá níyàwó, torí ṣerú yẹn lè níyàwó ni, aṣà ní girlfriend, á láwọn ọmọ, á níyàá, á ní bàbá. Bí ò dẹ̀ níyàá, bí ò ní bàbá, aláàbúrò bàbá, aláàbúrò ìyá, àbí kí lẹ́ni mo sọ? Aláàbúrò bàbá, aláàbúrò ìyá, àbí? Ẹ́ á ṣe kí ni? Aláàbúrò bàbá, aláàbúrò ìyá, á dẹ̀ lọ́rẹ̀ẹ́ alára. Gbogbo yín tí mo dárúkọ yìí, ẹ pè sí àkíyèsí pé nǹkan tó ń ṣe òdàpọ̀ tí ń ṣìṣe o, bó ti ń ṣe kí ni, bó ti ń ṣìṣe, ó ti fẹ́ wọjà o. Nígbà tó bá wá wọjà, tí ẹ̀pọ̀ ò bá wá bóró mọ́, nígbà tí Saheed tíṣù bá wá, tíṣù tí máa fi ń nùdí bá wá wọjà, tí ò bá wá, tí ẹ̀pà ò bá bóró mọ́, tí ẹ̀pà ò bóró mọ́, ìgbà yẹn lẹ máa máa sáré káàkiri ilé bàbá rí sí, ẹ jẹ́ ká gbé lọ sí ilé bàbá bíi bọ̀. Nígbà tó sì wà ń fresh sí, tó yẹ kẹ́ gbájúmọ́rọ̀ Saheed pé ayé ẹ̀ ti fẹ́ bàjẹ́ sórí Facebook. Ìwọ ló máa ìwọ nìkan kéwú tí wọ́n kà, tá a bá tiẹ̀ ní káwò, ṣé wọ́n tiẹ̀ mẹ̀sìn tí wọ́n ń sìn ni? Gbàgbé. Ìwọ gan tó jẹ́ Saheed, ìwọ tó yẹ pé ọmọ àlè ni ẹ́, ìwọ tó yẹ pé ọwọ́ òsì ló fi ń júwèé lé bàbá ẹ̀. Àwọn tó ń ṣe mùsùlùmí, láwọn mùsùlùmí gidi táwa mọ̀ confam, àwọn tó ń ṣe mùsùlùmí gidi, àwọn ò lè fi ọwọ́ búburú, ẹnu búburú máa kan nǹkan tó jẹ́ nǹkan tiwọn tiwọn. Wọ́n mọ nǹkan tó jẹ́ nǹkan tiwọn tiwọn. Wọ́n lè máa ṣe mùsùlùmí, wọ́n lè máa ṣe mùsùlùmí, wọ́n ìgbàgbọ́ tí wọ́n nìyẹn. Ṣùgbọ́n ìyẹn ò ní kán máa fẹnu bà nǹkan àbáláyé jẹ́. Kí ni mo sọ? Ìyẹn ò ní kán máa fẹnu bà nǹkan àbáláyé jẹ́. Olórí burúkú Saheed Shittu yìí, táyé ẹ̀ máa bàjẹ́ yìí, tí ò ní sa nǹkan tó dáa jẹ yìí, ìwọ yìí nìkan náà ló ti ń fi ẹnu bà nǹkan ìṣẹ̀ṣe jẹ́, ló fẹ́ dá ìjà ìsìn sílẹ̀. Gbogbo àwọn ọba ilẹ̀ Yorùbá, gbogbo wọn ń wò ẹran. Nǹkan tó yẹ káwọn àgbàlagbà ilẹ̀ Yorùbá gbájúmọ́, wọn ò gbájúmọ́. Nǹkan tó yẹ káwọn ọba ilẹ̀ Yorùbá gbájúmọ́, wọn ò gbájúmọ́. Nígbà tó jẹ́ wípé most of àwọn tó jẹ́ tí mo dárúkọ yìí náà, àwọn náà ti ṣìnà. Most of them, wọ́n ti ṣìnà. Torí tó bá ṣìnà ni ó yẹ kán gbájúmọ́ nǹkan tó yẹ kán gbájúmọ́. Irú Saheed Shittu yìí, irú Saheed Shittu yìí, wàláhì tàláhì, kò yẹ kó wà láwùjọ èèyàn. Ẹ mọ ìdí? Nítorí pé nǹkan tó fẹ́ dá sílẹ̀, tó bá ṣẹlẹ̀ tán, apá ẹ̀ ò ní ká. Ó fẹ́ dá ìjà ẹ̀sìn sílẹ̀ nílẹ̀ Yorùbá, ó fẹ́ dá ìjà ẹ̀sìn sílẹ̀ nílẹ̀ Yorùbá. Confam. Àrà ló máa pa ẹ́. Ìwọ wá ń ìwọ nígbà tó ti fẹnu kan nǹkan ẹ̀sìn, ó wá gbẹ́nu wá sí Yorùbá Nation. Ìwọ wá lanu gbàgà, ó ń ṣépè fáwọn Yorùbá Nation, àbí? Ó wá rò pé tó bá ti wá sọ̀rọ̀ yẹn, wọn ò ní dẹ́ ẹ lóhùn. Who be you? A ní kó wọ ẹ̀yìn ẹ̀ wo ìwòwò ló wà, ó wọṣọ ajé 100. Kí ni mo sọ fún ẹ? Ó wọṣọ, ìwòwò ló wà, ó dẹ̀ ti tẹ́. Ó mọ̀ pé sometimes ilé ayé náà, ó ti lè máa ṣe nǹkan tó jẹ́ máa wà máa fẹ̀hùn. Ọmọ irú ọmọ ọ̀tá wo ni wọ iná ẹ́? Ọmọ ọ̀tá, ìwọ ló kọ́ fẹ́ ṣe ọmọ ọ̀tá ni. Àrà ló máa pa àwọn tó lè jẹ ìyá ẹ̀ tútù wà.
Àwọn tó yẹ pé wọ́n lè jẹ ìyá láyà ẹ tútù, tó yẹ pé wọ́n tiẹ̀ ní wọ́n ń pariwo, wọ́n á jẹ ìyá ẹ, wọ́n á jẹ ìyá ẹ, wọ́n á jẹ ní tútù. Saheed Shittu, wọ́n máa jẹ ìyá ẹ ní tútù. Àgbà tó bá lómi nínú ò ní pariwo. Eléyìí tí ò bá lómi nínú ló máa ń pariwo. Irú ẹ̀yin ìbáyà amọ̀rú yìí, àgbá òfìfo ni yín. Kí ni mo sọ fún ẹ? Àgbá òfìfo. Ìwọ ò gbọ́, ò gbọ́, ò gbọ́ ni. Wọ́n ní olówó kì í fẹ́ kú, olówó kì í fẹ́ kú, because olówó máa wò pé, ah, èmi tí mo ní mansion, tí mo ní gbogbo nǹkan báyìí, tí wàhálà bá dé gan, olówó máa calm down ni, torí pé kò fẹ́ lose many things. Òun ló dífá fún ẹni tó àgbà tó bá lómi nínú kò kì í pariwo. Eléyìí tí ò bá lómi ló máa shake. Ó wá wá sí Yorùbá Nation. Ṣé olóyè Sunday Igboho yẹn, wọ́n jẹ́ ọmọ kékeré? Àrà ló máa pẹ́. Ìwọ ló fẹ́ decide fún olóyè Sunday Igboho? Ìfẹ́ wo ni àṣà fẹ́ ọmọ adìyẹ náà? Ẹ sọ fún mi, ìfẹ́ wo ni àṣà fẹ́ ọmọ adìyẹ tí kì í bá ṣe wípé kó pa jẹ kó jẹ́ ni? Ìfẹ́ wo ni adìyẹ àṣà fẹ́ ọmọ adìyẹ tí ì bá ṣe pé kó pa jẹ? Ìfẹ́ wo ló fẹ́ olóyè Sunday Igboho? Ẹ̀yin èèyàn kéèyàn yìí, ìfẹ́ wo ló fi ṣé ìwọ fẹ́ olóyè Sunday Igboho? Fẹ́ dénú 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 ẹni o ò fẹ́ dénú náà, confam, o ò fẹ́ dé. Gbogbo nǹkan tó ń sọ yẹn, orí ahọ́n lásán ni. Èmi àtẹ́lẹ̀ ẹ̀ ṣèjọ bẹ̀rẹ̀ ni o, gbàgbé o. Nǹkan tó ti mú olórí burúkú ara ẹ̀ adẹ̀gbọ́rọ̀ yẹn o. Èmi ò tiẹ̀ mọ̀ pé gbẹ́ mi, èmi mọ̀ pé gbẹ́ mi bì ló wa. Agbọ́rò yẹn o. Wọ́n ní ìyàwó inú ilé ẹ̀, wọ́n máa ń dó ìyàwó inú ilé ẹ̀, wọ́n náà máa ń dó kiri ni o. Wọ́n náà máa ń dó ìyàwó inú ilé ẹ̀. Wọ́n ní bó ṣe wà yẹn, confam, mi ò parọ́ mọ́ láwọn tó mọ̀. Alẹ́ mi ò tiẹ̀ mọ̀ pé kó ibi ọbí tó wà ò jìnnà sí mi. Ẹ̀rí pé ńgbà kan máa ń lọ sí, ó máa ń lọ sí Nàìjíríà, ó máa ń lọ sí Nàìjíríà 24 ogún jẹjẹrẹ. Wọ́n ní gbogbo kíní abẹ́ òjú báyìí lọ, wọ́n máa ń bá dóyàwó ẹ̀ ní. Ẹmọye ìyàwó tó ti fẹ́ tó ti fi sílẹ̀ ni bá a ṣe gbọ́ sórí gbogbo sórí ilé ayé ẹ̀. Ó mọ̀ pé àwọn kan wà tó jẹ́ wípé lórí Facebook yìí ẹ́ wọn ò lójútì lọ́jọ́ tó ń pín tìjú kò yẹ. Àwa ti travel, àwa ò sí ilé rárá. Kí lẹ fẹ́ sọ sírò àwa yìí tó fẹ́ káyé? Gbàgbé, kò sí nǹkan tẹ́ fẹ́ sọ sírò àwa yìí tó fẹ́ káyé. Àwọn ò ń ṣe èèyàn bíi tiyín. Ìwọ, èmi ò ń ṣe èèyàn bíi tiẹ̀, èmi ò ronú bíi tiẹ̀. Gbà bí mo yẹ sọ fún ẹ, kò sí nǹkan tẹ́ fẹ́ sọ fáyé tó fẹ́ káyé. Ìwọ olórí burúkú, aláyé rírun, aláyé bàjẹ́, aláyé rírun bíi kọ́tà ẹ́. Nígbà tí wọ́n wá kò bò ẹ́, wọ́n kò, èmi ò mọ̀ pé ó ti sórí burúkú mi. Nígbà tí wọ́n wá kò bò ẹ́ dáadáa, obìnrin ló kò bò ẹ́ yẹn náà. Ṣé o lè bá nǹkan tó kò bò ẹ́ yẹn? O ò lè bá fígọ̀ yẹn. Ó yá, ó yá, try kó bá fígọ̀ yẹn. Táyé ò bá ní bàjẹ́, o ò lè bá fígọ̀ yẹn láíláí. O ò lè bá, ò lè fẹ́ bá wàá try gan. Fígọ̀ tóbìnrin kò bò ẹ́ yẹn, orí bó ṣe lọ sókè, ó jẹun sókè ní ìyá ẹ̀. Ṣé wọ́n lè bá fígọ̀ yẹn? Saheed ẹ̀ tíṣù, Saheed Tíṣù, ṣé wọ́n lè bá fígọ̀ yẹn? O ò lè bá láyé ẹ̀. Kára pa ẹ́, kó pa láàánú ẹ̀ gbogbo. Kò sí wàhálà, ọ̀rọ̀ ẹ ti yé mi. Wọ́n máa tó get ẹ̀, wọ́n máa get ìyá láyé ẹ̀. Ọ̀rọ̀ tí mo ń sọ lọ, ṣe rí gbogbo àwọn àgbàlagbà ilẹ̀ Yorùbá, gbogbo yín wá lajú kalẹ̀ báyìí. Olórí burúkú yìí, ó láwọn backup o, ó ní àwọn backup tó ń tì wọ́n lẹ́yìn láti pa àṣà àti ìṣe wa rẹ́ nílẹ̀ Yorùbá. Èmi àti ẹ ti bẹ̀rẹ̀ ìsìn. For you tó tiẹ̀ lè gbé fọ́tò mi lórí iṣu ẹ, àrà ti pa ẹ́. O ti wá gbé nǹkan tí mo mọ̀ jẹ́, ó ti gbé dé, àrà ti pa ẹ́. Fíìmù yìí dẹ̀ máa gùn gan fún èmi àti ẹ lórí Facebook. Kí ni mo sọ fún ẹ? Fíìmù yìí máa ṣe kí ni? Long film ní lórí kí ni? Lórí Facebook. Ìwọ tó jẹ́ wípé ọmọ àlè ni ẹ́, o mọ̀ pé ìran ẹ̀ ń jẹ ìyà. Olórí burúkú, tí ilẹ̀ Yorùbá yẹn tó bá dáa ni ìwọ ṣe sá wá sí Europe, ò ní ṣoríire, mọ́tò ló máa pa ẹ́. Tí ilẹ̀ Nàìjíríà yẹn bá dáa, ilẹ̀ Yorùbá yẹn bá dáa, wáyé tó wá sí Europe? Ìwọ tó jẹ́ wípé wàá kàn máa ń fẹ̀ fún ni nà máa wá àwọn fídíò sórí burúkú kan tó máa kò sí tó bá ń sọ sórí àwọn tó bá ti ń pariwo yẹn, àgbófìfo ni wọ́n o. Ẹ gbàgbé, látọjọ́ tí mo ti wà lórí Facebook, àwọn nǹkan tèmi ń ṣe, àwa ti wà lórí Facebook tipẹ́. Ṣé mo pariwo báyìí rí ni? Èmi ò ń ṣe báyìí bọ̀. Tó bá ṣẹlẹ̀ tán, ìyá ẹ ò ní dúró. Àwa kan wà tó yẹ pé àwọn níbẹ̀ pariwo. Tó bá wá ṣẹlẹ̀ tán, ìyá alájà ẹ ò ní dúró. Ah, tó bá ṣẹlẹ̀ tán sẹ́, ìyá alájà ẹ Saheed ò ní dúró, ò lè dúró wò tán. Ó stubborn tó máa léèyàn stubborn, ìwọ Saheed yẹn ò stubborn. Ṣé wọ́n fẹ́ kú ni? Ó yá sọ, ṣé wọ́n fẹ́ kú ni, Saheed?
Àní kò wọ ẹ̀yìn ẹ̀ wo wọṣọ ìyá ẹ̀, wọ ẹ̀yìn ẹ̀ wo ìwòwò ló wà. Àbúrò ń dìsí fara ẹ̀ pé ó wọṣọ. Ok, bó ṣe jókòó èrò pé ó wọṣọ, ó ń dìsí fara ẹ̀, má worry. Wọ́n á tó get ẹ ajé 100. Ìwọ olórí burúkú aláyé bàjẹ́ yìí, ìwọ yìí, ṣé wọ́n mọ̀ pé bóyá ìran ẹ̀ ń jẹ̀yà ni? Tí ilẹ̀ baba ńlá ẹ̀ bá dáa, tí àwọn àjòjò bá ti gba ilẹ̀ baba ńlá ẹ̀, kí ló wá ṣe lájò? Gbogbo àwọn ọmọ tó bí yẹn, ò ṣe kóyàwó àtàwọn ọmọ ẹ̀ kó lọ máa gbé Nàìjíríà, kó lọ máa gbélẹ̀ Yorùbá? Òwò ara wọn tó dìde, nǹkan tí wo lórí burúkú aláyé bíbàjẹ́, aláyé rírùn bí kọ́tà yìí, aláyé tó ti ṣábì gúgúrú ṣankíṣà tó lè ṣe, àwọn kan wá dìde, wọ́n wá ń ṣe. Ìwọ wá lẹ́nu, ẹnu ẹ yẹn ló máa fàyà dágbárí ẹ. Ohun tó dáa, ẹnu ẹ tó fi bú àwọn Yorùbá Nation yẹn, tó fi bú ọmọ wọn yẹn, ohun tó dáa ò tún jáde lẹ́nu yẹn mọ́. Gbogbo ohun tó bá ti jáde lẹ́nu ẹ, Saheed Shittu, kò tún dùn létí aráyé mọ́, ó máa máa korò ni, nítorí wípé kíkorò ni ewé ewúro máa ń korò. O ò lè gé ewé ewúro jẹ báyìí kó dùn. No, no, no. Kíkorò kíkorò ní ilé ewúro. Ọ̀rọ̀ tó bá ti jáde lẹ́nu ẹ báyìí, ó tún di kíkorò ní létí ọmọ aráyé, ọ̀rọ̀ ẹ ò tún dùn mọ́. Àwíṣẹ àfọ̀gbóhùn, ò ní sàǹkan tó dáa jẹ. Ìwọ wá lanu, ó wá ń bú Yorùbá Nation. Sofi pé bàbá wo Olóyè Sunday Igboho gangan ni Yorùbá Nation ni, kò ní dáa fún ẹ. Sofi pé Olóyè Sunday Igboho ni Yorùbá Nation ni, àrà ló máa pa ẹ́. Olóyè Sunday Igboho ń ṣe Yorùbá Nation. Yorùbá Nation ju everybody lọ. Àbó yáwèrè ni? Òní sànkan tó dáa jẹ, ó máa ṣorí burúkú ni. Mo tún béèrè lọ, o fẹ́ kú àbí? Ṣé o ti fẹ́ kú? Kíkú tó pa ẹ́, kó tó pa láàánú ẹ̀, kó tó pa gbogbo nǹkan tó jáde lára ẹ̀. Àbó lórí burúkú lélẹ̀ ni, kó tó pa ẹni tó ń gorí ẹ̀ gan. O fẹ́ ṣorí burúkú ni, ò ní ṣoríire. Who dey push you? Nǹkan tó wá dùn mí ni wípé ètò tí mo ń ṣe fún ẹ, mi ò plan ẹ. Bí mo ye jí, èèyàn bó ti ṣe orí burúkú, mi ò bó ti ṣe rádaràda, mi ò bó ti ṣe rédèrèdè, mi ò bó ti fẹnu já wáyà. Ṣé o ti understand? Normal normal, bẹ́ẹ̀ mi ṣe jí, mo kàn jí kí n lọ brush ní message kan wò orí fóònù mi. Ah, irú message wo lélẹ̀? Mo kàn rí, ah, mo kàn send ètò tó ti ṣe. Ah, ṣé mo bá tiẹ̀ ti ṣe orí burúkú báyìí? Normal normal, gbogbo nǹkan tí mo ṣe fún ẹ, wàhálà ìtàlẹ̀, mi ò ready. Mo ṣe, ah, àní òní wò tán ìyá ẹ. Mo kàn wá fún ẹ, mo fẹ́ fún ẹ kó kàn jẹ́, mo fẹ́ fún ẹ kó jẹ́. Ìyá ẹ ò ní wò tán. Ìwọ ìlú wọn máa bú o, kò sẹ́ni tó ti bú tán. O ti bú Àyìndé rí, kò sí ẹni tí o ti bú. Ìwọ olórí burúkú yìí, ìwọ ìlú lánú, o ti bú ọba Ọ̀yọ́. Àwa gan tá ń sọ, tá ń ṣe Yorùbá Nation gan, tá ń ṣe Yorùbá Nation, tẹ́ máa sọ pé wọ́n ń bú àwọn àgbàlagbà gan, àwọn ò ń bú àgbàlagbà, máa ń pè wọ́n sí àkíyèsí ni. Irú èbúbú tí irú bó ṣe bú ọba Ọ̀yọ́ yẹn, tí n bá jẹ́ àwọn ọmọ ọba yẹn ni, ah, wàá ti ilẹ̀ á ti gbé ẹnì Ọlọ́run, ilẹ̀ á ti, tí n bá jẹ́ kan nínú àwọn ọmọ ọba Ọ̀yọ́ yẹn, ní bó ṣe sọ̀rọ̀ sí bàbá yẹn pé àwọn àáfà wọ́n fẹ́ lọ sin bàbá yẹn, kìíní kan, ọ̀rọ̀ tó sọ sí bàbá yẹn, tí n bá jẹ́ kan nínú àwọn ọmọ bàbá yẹn ni, wàláì súnmọ́ bí wàláì, mo fi Elédùmarè mo fi búra, wàá ti dẹ́ ní àná, wàá sọ̀rọ̀ sí bàbá tó bí mi báyẹn. Olórí burúkú, ìwọ yìí kan náà ló máa, ìwọ yìí kan náà ló máa sọ̀rọ̀ àlùfàǹṣà sáwọn àáfà. Ìwọ yìí kan náà ló máa lanu, ló kàn máa sọ̀rọ̀ sí anybody anywhere, wàá máa pariwo ẹdúná ta ni mo máa rógo. Òkè, kò sí wàhálà. Ṣé àwọn pé fúnra yín lẹ máa ń fa wèrè lọ́yàn? Jẹ́jẹ́ ni nǹkan lẹ, jẹ́jẹ́ ni nǹkan máa wà ló máa jókòó ẹ̀ o. Ẹ jẹ́jẹ́ ló máa wà ló máa jókòó ẹ̀ dẹ̀ máa ṣe pé wọ́n ló wá tọ́jà ń sìn. Ẹdún náà, ẹ̀yin èèyàn, ṣe rí pé olórí burúkú ni bọ̀, òun ló wá tọ́jà ń sìn o. Mi ò ta sí yàrá ìyá ẹ̀ o, mi ò mọ̀ yàrá ìyá ẹ̀ rí o. Obìnrin ló fún ẹ jẹ o. Nǹkan tó dẹ̀ fi fún ẹ jẹ ni wípé o lọ fẹnu já wáyà bó lórí burúkú ni ẹni. So ó fi kò possible kó bú ìyá èèyàn, kó bú bàbá èèyàn, káwọn èèyàn náà máa respond, kán máa dẹ lónìí. Ò ní sàn kan tó dáa jẹ, wọ́n wá dẹ lóhùn tán, ó wá ní guts, ó wá ní guts. Ah, who dey push you? Ó wá ní guts, ó wá gbé fọ́tò mi. Sórí fọ́tò tó gbé yẹn, ọpọlọ tó gbé yẹn, wàláì ò nírú ọpọlọ yẹn. Gbàgbé nígbà tó yẹ pé ẹ̀sìn ti ba ayé ẹ̀ jẹ́. Ó ní mo lu mú ẹ, mo lu tí ẹ kìíní kan kìíní kan, ẹ̀hẹ́n, ìyẹn wá ṣe kí ni? Ṣé ìyẹn ni Elédùmarè máa ń wò ni? Ẹ̀yin èèyàn, Ojú lẹ máa ń wò. Elédùmarè tó dá ayé àti ọ̀run, ọkàn ló máa ń wò. Sórí body tó ń wò yìí, oúnjẹ kan ni. You can do your body anyhow, bó ṣe wù ẹ́, rubbish ni. Your soul yẹn nìkan, kí ló fi soul yẹn ṣe? Torí soul yẹn nìkan ló máa kù mẹ́. Tó bá ti kú, ó máa jáde, àbí? Ṣùgbọ́n gbogbo body, rubbish ni nà. Ok, about, ok, àwọn pastor yín, ok, wọ́n tó péré láàfà, èmi tí mo lu mú sí, mo lu mú, mo létí, àbí mo wé scarf, but ìwọ ń gbé Quran, àbí? Ìwọ tó péré láàfà, tó péré láàfà, irú ìgbésí ayé wo ni wọ́n ń lò tí àwọn mùsùlùmí fẹ́ fi tẹ̀lé ẹ? Mo fẹ́ mọ̀ kí làwọn, báwo ni inú ẹ ṣe rí tó péré láàfà? Kí làwọn èèyàn lè kọ́ nínú ìgbésí ayé ẹ? Mo fẹ́ mọ̀ náà, kí ni àwọn èèyàn fẹ́ kọ́ nínú ìgbésí ayé ẹ? Olórí burúkú, aláyé bàjẹ́. Má worry, kò sí wàhálà, kò sí wàhálà. Nígbà táwọn obìnrin ti kó fún ẹ, wọ́n kó fún ẹ, wọ́n kó fún ẹ, wọ́n kó fún olórí burúkú ẹ. Ìwọ sọ̀rọ̀sọ̀rọ̀, rántí ẹni tó mọ̀ sọ̀rọ̀. Ìwọ tó sọ̀rọ̀, rántí àwọn tó máa gbọ́. Nígbà tí ìwọ sọ̀rọ̀, ìwọ ju ọ̀rọ̀ sílẹ̀ ni, àwọn tó máa bẹ́ẹ̀ gbé máa bẹ́ẹ̀ gbé, àwọn náà wá dá padà fún ẹ, wá ń dùn yàrá ìyá ẹ. Ẹ olóko kékeré ẹ, má wọrí sórí gbogbo àwọn tó ń bẹ dóyàwó ẹ, a máa bẹ gbé wá sórí Facebook. Gbogbo àwọn tó ń bẹ gúnyàwó ẹ, tó máa bẹ dóyàwó ẹ, olóko ẹ òjú báyìí lọ, oko pẹ́ńsù ṣáìdì, olóko pẹ́ńsù gbàgbé. Àwọn lè bẹ dóyàwó ẹ yẹn tún kọ́. Tó o bá lè dóyàwó ẹ dáadáa, wọ́n ṣe sọ̀yàn, ọ̀dọ̀ mi ò jìnnà sọ́dọ̀ ẹ̀ ń bẹ̀ yẹn. Confam ni. Mo lè help situation, mo lè help ilé ayé ẹ, máa help ilé ayé ẹ. Má lo àwọn ọmọ Ghana mọ́. Èmi á dóyàwó ẹ, má bẹ dóyàwó ẹ kára pa ẹ. Olórí burúkú, aláyé bàjẹ́. Ìwọ tó jẹ́ wípé ayé ẹ̀ rùn, ayé ẹ̀ ṣe kí ni, ayé ẹ̀ ó ṣe kí ni, ayé ẹ̀ ó rùn, ayé ẹ̀ ò wù wá rárá. Ìwọ ló wá fẹ́ máa fi ara wé èèyàn gidi. Ìwọ náà má fẹ́ máa fara wé èèyàn gidi. Ṣóná ṣé Sunday, olóyè Sunday Igboho àná lẹ pé ẹ ṣáà fẹ́ bring bàbá yẹn, fẹ́ bring ẹ̀ down, ẹ fẹ́ bring bàbá yẹn down ni nà. Àwọn nǹkan kan wà tó jẹ́ pé ó máa ń ṣe, ó máa súnmọ́ ẹ báyìí pẹ́kípẹ́kí. Àwọn ọ̀tá tó burú jù ni wípé ọ̀tá tó súnmọ́ ni bí iṣan ọrùn. Ṣe rí ọ̀tá tó bá súnmọ́ ni bí iṣan ọrùn, ah, ó tètè máa ń pààyàn because kò easy láti já. Ọ̀tá tó bá ṣe rí, ọ̀tá tó ń ṣe bí ọ̀rẹ́, ẹ máa gbọ́, ọ̀tá tó ń ṣe bí ọ̀rẹ́, ṣe mọ̀ ẹni tó bá ọ̀tá tó ń ṣe bí ọ̀rẹ́ yẹn tó súnmọ́ ẹ bí iṣan ọrùn, ó súnmọ́ ẹ bí iṣan ọrùn, ó mọ bó ṣe fẹ́ já. Tó o bá tètè já, òun ló máa pa ẹ́. Irú ẹ̀ ní Saheed Shittu yìí. Ìwọ ń pariwo pé kí olóyè Sunday Igboho kó máa bọ̀ Nàìjíríà, kó máa bọ̀ Nàìjíríà. Ìwọ ti kó máa bọ̀ Nàìjíríà. Kí ni ìwọ gangan tó ti ṣe? Ọwọ́ ìwọ tó ń pariwo kólóyè kó máa bọ̀ Nàìjíríà, ọwọ́ tiẹ̀ mọ́? Sọ fún mi, ṣí ọwọ́ ẹ̀ mọ́? Àbí o rò pé olóyè Sunday Igboho gangan ni Yorùbá Nation ni? Elédùmarè kàn lo olóyè Sunday Igboho lórí Yorùbá Nation ni. Bàbá olóyè Sunday Igboho jẹ́ ẹni tó tan ìmọ́lẹ̀ sí Yorùbá Nation ni. Yorùbá Nation ju everybody lọ. Even bàbá wa Professor Banji Akíntóyè, Yorùbá Nation jù wọ́n lọ. Àbólórí burúkú leléyìí ni. Ṣé o rò pé àwa ń jà fún olóyè Sunday Igboho ni? À ń jà fúnlẹ̀ Yorùbá kó má dáa fún ẹ, àbí kò fẹ́ dáa fún ilẹ̀, kò fẹ́ ragbá fún ẹ ni? Àbò o fẹ́ ṣòfò ni? O fẹ́ sọ́kú ni? O fẹ́ kíje ni? O fẹ́ tọ́jọ́ ni? O fẹ́ jẹun ọmọ ni? Ẹ́ ògùn ikú fẹ́ pa láàánú ẹ ni? Ṣòfin pé òfin pé àwa Yorùbá Nation à ń ṣe tẹ́ntẹ́n bì ni? Òfin pa ń ṣeré ni? Òfin pa ń ṣeré ọwọ́ ni? Òmùpá mí ní fíìmù ni? Ò ní ṣoríire. Òfin pé àwọn òlọ́pọlọ bíi tiẹ̀ ni. Nígbà tí wo ríran pé ìran ẹ̀ wà nínú oko ẹrú, olórí burúkú ni ẹ̀ nà. Ìwọ tó gbé ẹ̀sìn ẹlẹ́sìn tó gbé sórí, olórí burúkú, ìwọ tó fọwọ́ sí júwèé lé bàbá ẹ̀. Mi kàn fẹ́ gbé tò yẹn wá, mi ọ̀tọ̀ lè tó ilé. Ọjọ́ tó bá ti ṣorí burúkú, máa máa wá sínú everyday nsìn, ayé ẹ̀ ti bàjẹ́. Máa máa wá sínú orí péjẹ ọjọ́ sórí ètò ilé ọ̀tọ̀. Mi fẹ́ gbé ọ̀rọ̀ Muslim àti Christian wọ ilé, àmì Muslim àti oníṣẹ̀ṣe, mi ò fẹ́ gbé wọ ilé yà. Sórí ọjọ́ tó bá tún ti ṣorí burúkú pẹ̀lú àwọn oníṣẹ̀ṣe báyìí, sàpọ̀nà ti pa ẹ́. Ah, máa máa gbé fídíò ẹ̀ yẹn wá. Èmi àti ẹ ti jọ bẹ̀rẹ̀ bọ́, mi fẹ́ gbé yẹn, mi ò ní gbé wọnú ilé ètò ilé yàtọ̀. Ò ní ṣoríire.
Ìwọ tó jẹ́ pé ọmọ àlè nígbà ogun Ismadan Fodio ni wọ́n dó àwọn ìran ìyá ẹ̀ ni wọ́n bí. Ìwọ ń ṣọmọ ọkọ náà. Ìwọ tó fẹ́ kí nǹkan ilẹ̀ Yorùbá tá a dáyé bá kó parẹ́, ìwọ tó jẹ́ pé o gbé nǹkan àjòjì, o gbé borí onílé, ìwọ tó mọ ibi tí àwọn ìran ẹ tó ti sàn wá bí omi àmù, ìwọ tó mọ sítórì àwọn bàbá ẹ, tó bá dẹ̀ máa sọ èdè bàbá ńlá oní bàbá ńlá ló máa máa kà, èdè bàbá ńlá oní bàbá ńlá ló máa máa kà. Kára pa ẹ́. Mi tiẹ̀ fẹ́ gbé yẹn wọ bíi another ètò nìyẹn. Ẹ má bínú. Kí ni mo sọ fún ẹ? Kí àrà ṣe kí ni? Kí àrà pa ẹ́. Ìwọ rò pé bóyá ó lè kàn jáde kó jábọ́, kó kàn ṣe nǹkan tó wù ẹ́. Tí báwọn kò ti ṣe òṣì láti jẹ́ta ni, ah, ara tèmi, èmi gan, I dey hot, my body dey hot. Tó bá ní ìwọ gan yí lórí, ah, ó pọ̀ mbẹ́, ó sàn gan, ayé mi ò. Tó bá ní ìwọ orí ẹ ò, orí ẹ yí ẹ́, wọ́n á sọ fún ẹ pé orí ẹ tó yí yẹn, àwọn kan wà tó yẹ kó máa bá set ọpọlọ ẹ yẹn, ah, wọ́n á bẹ set ẹ side Ọlọ́run. Àwọn kan wà tí wọ́n ní tìjú. Mo fi Ọlọ́run Ọba, mo fi ṣẹlẹ́rìí, mo fi Ọlọ́run Ọba, mo fi ṣẹlẹ́rìí, máa jẹ ìyá ẹ. Saheed Shittu, ó ti ń ṣe tipẹ́ o. Wàláì, ibi tó wá yìí, wrong place. Máa jẹ ìyálà yá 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 bàbá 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 ńlẹ̀, máa jẹ yín láti irun orí ẹ désàlẹ̀. Èmi òòṣà ńlá yìí ni mo sọ bẹ́ẹ̀ fún ẹ. Àbólórí burúkú ni, àbólórí burúkú ni ẹni. Gbogbo tó ń dùn ẹnu, ó fẹ́ pa ẹ́ lẹ́kún ni. Gbogbo tó rí tínú ẹ̀ dùn, ó fẹ́ máa pa ẹ́ lẹ́kún, ó fẹ́ bẹ̀rẹ̀ ẹkún, ó tiẹ̀ ti bẹ̀rẹ̀ sí sunkún, ẹkún ti wọlé tọ̀ ẹ́ wá. Saheed Shittu, ó ti fa ìjọ̀gbọ̀n. Tó bá ń gbọ́ ìjọ̀gbọ̀n, ìjọ̀gbọ̀n la bí, ó ti fa ìjọ̀gbọ̀n, ó ti fa lẹ́pọ̀n, ó dẹ̀ máa rí ìjà ìjọ̀gbọ̀n, ó ní sóríire. Àwọn ń pariwo, tó bá tọ́ wa àní tó ẹ. Mo ti wà lórí Facebook, ó ti tójọ́ 3. Ṣé mo ṣe irú nǹkan báyìí rí? Tó bá tọ́ mi jọ, tó bá sọ pé wèrè nǹkan ni àwọn ń pariwo, àwọn ṣẹ̀rẹ́ àgbà tó máa ń pariwo yẹn, a máa jókòó ni, a bá ṣe máa wò lélẹ̀. Ṣùgbọ́n tó bá pórí tiẹ̀ pé méjì, pé you have two head, pórí ẹ méjì, ah, ìyá ẹ tó wá tọ́ mi tí mi ò wá ẹ, tó wá sọ fún mi pórí ẹ pé méjì, màá bẹ màá na orí ẹ yẹn fọ́. Ẹyọ kan tí wọ́n rò pé méjì yẹn ni, màá bẹ́ẹ̀ ná fọ́, màá jẹ́ kó yí ẹ pé ẹyọ kan lórí. Gbogbo orí láyé ẹyọ kan ni. Ìwọ ń believe pé orí tiẹ̀ pé méjì, màá na ẹyọ kan tí wọ́n rò tó wà lẹ́gbẹ̀ẹ́, màá nà fọ́. Orí àwa set, a máa bẹ correct ẹ, a máa ṣí ọpọlọ ẹ tí ò ṣí yẹn. Kò sí wàhálà, kò sí wàhálà, ó ti yé wa. Kí mo sọ, ó ti ṣe kí ni, ó ti yé wa, a ti mọ bó ṣe ń lọ. Gbàgbé, má lọ máa torí wípé bàbá olóyè Sunday Igboho kó wá fẹ́ wá máa sọ̀rọ̀ sáwa tá ń sọ̀rọ̀ Yorùbá Nation. So ti understand? Má dá padà, dá padà, dá padà. Má torí bàbá olóyè Sunday Igboho kó wá fẹ́ máa tójú àwọn ọmọ, kó fẹ́ máa tójú wa mọ́lẹ̀, wọ́n fẹ́ jojú ẹnu ayé ni. Ẹ́ tá a bá nífẹ̀ẹ́ bàbá wa olóyè Sunday Igboho, iṣẹ́ tí bàbá yẹn ṣe làwa ṣe kó bàbá jẹ. Gbàgbé òṣì, iṣẹ́ tí bàbá ṣe la ṣe kó bàbá jẹ. A rí pé bàbá fẹ́ràn mẹ̀kúnnù, ó rí gbé mẹ̀kúnnù, òun làwa ṣe dúró tán. Gbàgbé rádaràda, wá fẹ́ máa mi tiẹ̀ mọ̀ bí tí bàbá wa gan ti ń kóró àtọ́ ti rírò àwọn eléyìí. Mi mọ̀ bí tí bàbá olóyè Sunday Igboho ti rírò àwọn, mi gbọ́dọ̀ bú bàbá yẹn náà nà ṣe ti understand? Bọ̀ jẹ́ kí wọ́n á sọ fún ẹ, Sunday Igboho àná ti yàtọ̀ sí tèní. Ẹni tó bá fojú àná wò kú, ẹbọra máa bọ́ láṣọ. Ó rò pé tí olóyè Sunday Igboho bá padà dé, ṣé o mọ̀ pé ọpọ́n ti sún? O mọ̀ pé level ti change? Olórí burúkú ni bọ̀bọ̀ ìṣá. Ṣé o mọ̀ pọ́pọ́n olóyè Sunday Igboho ti sún? Ó ti sún, level ti change. Ó fi pé tó lóyè Sunday Igboho bá padà wá, ó fẹ́ máa bá olórí burúkú ara ẹ̀ ṣọ̀rẹ́. Ìwọ aláyé bàjẹ́ yìí, ìwọ tó lè tó lé tó inú ilé ẹ̀ gangan ò tí ì lè tó. Ìwọ tó fẹ́, ìwọ tó olóyè Sunday Igboho iṣọ́ máa lé, wàá máa fi ẹnu bà nǹkan ìṣẹ̀ṣe jẹ́. Nǹkan tí bàbá yẹn gbẹ́kẹ̀lé, nǹkan ìṣẹ̀ṣe, o rò pé bàbá yẹn, inú bàbá yẹn ayọ́ sí ẹ, kára kó pa ẹ́. O rò pé olóyè Sunday Igboho yẹn ó jẹ́ fù àbí? O ìwọ mọ̀ pé ibi tí Elédùmarè gbé olóyè Sunday Igboho lọ yẹn, níbi tó wà yẹn, ó lẹ́ẹ̀ni lẹ́sìn ni, ó ń kọ́gbọ́n mọ́gbọ́n, ó mọ who is who, àwọn tó yẹ kó súnmọ́, àwọn tí ò yẹ kó súnmọ́. O rò pé tó bá padà dé, o ò lè wọnú ilé ẹ̀ gan, ẹnu géètì ló máa dúró sí.
Kí ni mo sọ? O ò lè wọnú ilé ẹ̀, ẹnu géètì ló máa dúró sí. Ìwọ ló wá fẹ́ dólóyè Sunday Igboho padà. Olóyè Sunday Igboho àná yẹn ló pè é. Ẹ́ sọ fún mi náà, ṣé olóyè Sunday Igboho àná ló pè é? Igbá la máa ń pa, ẹnìkan ò kí ń pàwo. Àfọlá àfọlá báyìí lẹ́sẹ̀ máa fi ń pẹ́ kúrò ojú ọ̀nà. Ikú olóyè Sunday Igboho ó dọ̀la, ó dọ̀la, ọ̀la ọ̀la òdẹ̀ ní tán láyé. Tá a bá dẹ̀ ní ká mẹ́ni, ọ̀la la máa mú, nítorí wípé ìmọ̀tún ìmọ̀jọ ìmọ̀ ẹnìkan ìdálẹ́. Gbogbo ìmọ̀ ẹ lórí olóyè Sunday Igboho, òfo ọjọ́ kejì ọjà ni. Ẹ̀yin ọ̀rẹ́ bí ẹ̀yin ọ̀tá tẹ́ ń ṣe bí ọ̀rẹ́, tẹ́ so mọ́ bàbá yẹn ní sọrùn, Elédùmarè máa fi ikú òjijì ló máa fi bẹ gbogbo yín wò. Ikú òjijì ló máa fi bẹ gbogbo yín wò. Kẹlẹ́yìn máa bà lé, kẹlẹ́yìn máa bà lé, kíníkan kìnìkan láìjọ́ tó ti ń kó fọlóyè tán tí àwọn èèyàn tí tán ti ń fọlóyè lọ́tún, tán ti ń fọlóyè lọ́sì, ó dá sí rí ni? Ó ti gbèjà olóyè lórí Facebook rí ni? Olórí burúkú Saheed Shittu, ṣé o ti gbèjà olóyè Sunday Igboho bí látìgbà tí bàbá yìí ti bẹ̀rẹ̀? Ṣe bó sọ pé ọ̀rẹ́ bàbá olóyè Sunday Igboho ni ẹ́, òun pìtì bàbá yẹn ẹ́, pìtì mania aláyé rírùn dámi lóhùn, olóhùn pìtì bàbá yẹn. Látìgbà tí wọ́n ti ń drag bàbá yẹn káàkiri orí Facebook, ó dìgbà mélòó tó gbèjà bàbá yẹn, tó kàn jáde tó gbèjà bàbá yẹn rí? Olórí burúkú, nígbà tẹ́ ti wá rí pé bàbá yẹn ti wá, ó ti jagun, ó ti ṣẹ́gun, nítorí pé ó ti ṣẹ́gun nígbà tán lọ lé ẹ̀ ńgbà yẹn tí wọ́n ti rí pa. Báwo la ṣe mọ̀? Ṣe bá gbọ́ nínú kinní tí ètò tí Yorùbá Wuyì ṣe lánàá, gbogbo wa la gbọ́ táwọn tó pè wọlé, wọ́n ní o mọ̀ ń pa nǹkan tó ṣẹlẹ̀ nílé bàbá Olóyè Sunday Igboho. Wọ́n sọ bẹ́ẹ̀, wọ́n pè sórí ètò yẹn, kò ní dá fún ẹ. Wọ́n ló mọ̀ ń bẹ̀. Àwọ̀ fẹ́lẹ́ bolúkọ̀ yẹn kárí kó àṣebi àjọ ń jẹ àjọ ọmọ àmẹ́ni tó fẹ́ wa. Àjọ ń jẹ àjọ ọmọ àmẹ́ni tó fẹ́ wa. Ẹ̀yìnkùnlé lọ́tà wà, inú ilé la ṣe ní gbé. Aṣenitán bá ní dárò ọmọ ara ayé, àwọn náà máa jẹ́, wọ́n máa jẹ́, wọ́n tún máa bẹ fátẹ́gùn sí, wọ́n máa jẹ́, wọ́n máa bẹ fátẹ́gùn sí. Ikú òjijì ló máa pa gbogbo yín. Ṣègbọ́n pé wọlé lórí ṣó wúmà yẹn, àbí wọn pè wọlé? Ta ló mọ ibi tí kíni bàbá yẹn ti wá? Tí bàbá olóyè Sunday Igboho bá fẹ́ lọ lé, ìwọ kọ́ ló máa force bàbá yẹn? Ṣé ìwọ ló mú lọ síbẹ̀ ni? Saheed dirty, Saheed toilet, Saheed olórí burúkú, Saheed aláyé bíbàjẹ́, aláyé tó ti tàbí gúgúrú ṣankíṣa. Ṣé tí bàbá olóyè Sunday Igboho bá fẹ́ lọ lé, ìwọ ló fẹ́ mú lọ sínú ilé ni? Torójọ́ ọmọwọ́ Elédùmarè tó gbé bàbá yẹn síbẹ̀, àbẹ́yìn ò mọ̀ pé Elédùmarè ló yọ bàbá yẹn lọ́wọ́ ẹ̀yin kìnìún, ẹ̀yin náà nù, ẹ̀yin àjàlá tá ń nà. Ohun táyé bá sọ ẹ̀dá o, ó ní wọ́n fi bú ẹ bó dọ̀la. Àwa la mọ̀ tá a ṣe fún wọn tẹ́lẹ̀. Ayé fẹ́lẹ́, ọ̀rọ̀ kan gbé mi nínú, àwọn olórí burúkú, ọ̀rọ̀ kan sì ń gbé mi nínú. Olórí burúkú, nígbà tẹ́ ti ṣe lè tẹ́ ti ṣe ṣe ṣe, tẹ́ ẹ̀rí nǹkan kan ṣe, tẹ́ ẹ̀rí nǹkan kan ṣe, tẹ́ ẹ̀rẹ́ tẹ́ Elédùmarè ò fẹ́ mi bàbá yẹn tí ò fi lé yín lọ́wọ́, ẹ ṣáà ń wá mí sàn. Ókè, o ti gba contract àbí? Ayé ẹ̀ máa bàjẹ́. O ti gba contract ẹ̀mí àwọn family, ẹ̀mí àwọn ẹbí ẹ̀. Olórí burúkú, ẹni tó bá rí bó ṣe ń ṣe alájòjò ná alájòjò, ẹni tó bá rí gbogbo lórí burúkú ọmọ àlè yẹn ṣe ń ṣe yẹn, ẹ máa rò wípé ìfẹ́ tí àṣà tó fẹ́ ọmọ ẹdìyẹ, ẹ máa rò pé ó dénú ni. Ìfẹ́ wo lè fẹ́ fẹ́ ju kó pa ọmọ adìyẹ, kó gbé, kó lọ pa, kó jẹ́ lọ? Aláyé bí bàjẹ́, aláyé kí korò, ayé ẹ korò gan. Ṣé o mọ̀ pé ayé ẹ korò ni? Àwọn wà bẹ́ẹ̀, wàá máa fẹ́ fún, wàá máa fẹ́ fún, wàá máa fẹ́ fún, wàá máa ṣe bí dragon, wàá máa ṣe bí dragon, kí wàá máa ṣe bí dragon. Kí ló ń ṣe ẹ́? Ta ló ń bọ́ kára pa ẹ́? Irú ẹ, irú ayé ẹ, mo fi ogun ajé ajé 100, irú ẹ ò lè sọ pé bo ni mo fẹ́ gbà. Ah, wàhálà, mo fi gbogbo nǹkan tí mo ń wá, mo fi ṣẹlẹ̀ rẹ̀. Irú ẹ iṣẹ́ ò lè sọ pé bo ni mo fẹ́ gbà sẹ̀. Màá jẹ́ ìyá yín tútù, ìyálàyà ẹ̀ máa jẹ́ ní tútù, máa jẹ́ ìyá ẹ̀ látòrí, máa jẹ́ délé. Kò ní dá fún òbò tó bí ẹ. Kò ní ṣe kí ni, kò ní ragbá fún òbò tó bí ẹ. Tó bá ti kú ọ̀ tó wà láyé, ayé ẹ kò ní ragbá fún òbò. Inú òbò tó ti jáde, kò ní ragbá fún. Saheed Shittu, èmi ni mo sọ bẹ́ẹ̀, inú òbò tó ti jáde, kò ní ragbá fún. Kò má ṣoríire, kò sán kú, kò kàn déédéé kú, kò sùn, kò má jì. Ọ̀rọ̀ pé wọ́n nìkan ló mọ̀rọ̀. Àwọn kan máa ń sọ̀rọ̀ tó ẹ kọ́kàn máa dákẹ́ fún ẹ. O lọ ń gbé fọ́tò mi, o lọ ń gbé sórí kíní ẹ. Kí la gbé, kí ló jù náà? Ẹ dúnà, kí la gbé, kí ló jù náà? Kí ló wà nínú ẹ gangan náà? Wetin dey push you náà? Ẹ, wetin dey push you náà tó tiẹ̀ lè ní gut, tó ní gut, ẹ̀rù ò bá ẹ? Fọ́tò yẹn kò shake lọ́wọ́ ẹ, kò máa gbóná lọ́wọ́ ẹ.
Ẹ bó ṣe fẹ́ ojú ẹ ò máa kò máa rí báyìí báyìí bó ṣe ń wá fọ́tò mi yẹn lórí fẹ́, torí pé mo mọ̀ pé wàá lọ sórí wall mi kó tó gbé fọ́tò mi jáde. Nígbà tó dé, kó tó dórí wall mi gan, ọwọ́ ẹ ò máa gbọ̀n. Ẹ nígbà tó dórí wall mi tó ń wo fọ́tò mi yẹn, ojú ẹ ò máa shake. Ẹ dàmí ló, ojú ẹ ò máa shake, ara ẹ ò máa shake, kò máa ṣe bẹ́ẹ̀ ni pé ara ẹ ń gbóná. Dàmí ló, Saheed, kò máa ṣe bẹ́ẹ̀ ni pé ara ẹ kò gbóná, kò máa yọrùkú lọ́wọ́ ẹ. Ah ah, ó fẹ́ kú ni? Ṣé o fẹ́ rà ni àbò fẹ́ kú? Ah. Kò sí wàhálà, kò sí wàhálà. Ṣe rí sí o, jẹ́jẹ́ la máa jókòó, jẹ́jẹ́ la máa jókòó. Àwọn náà máa ń tọ́yàn o, wọ́n á kọ́ ọ́ bẹ̀ lẹ́nu. Á ti wà lórí Facebook látijọ́ yìí o. Gbogbo àwọn tó ń ṣe fraka orí burúkú, ṣe mo bá wọn dá sí rí? Mi ò mo ti wà lórí Facebook more than 10 years. Ṣé mi ò bá yàn jà rí? Tó bá ti tọ́ mi, tó bá domi sí mi lẹ́nu bí mo ṣe wà aláwọn tó mọ̀ mi, tó bá domi sí mi lẹ́nu, ẹ́ omi yẹn bẹ̀ ló máa bá. Ṣùgbọ́n ọjọ́ tó bá sọ fún ẹ pé orí, ọjọ́ tó bá sọ fún ẹ pé orí ẹ pé méjì, èmi díẹ̀ ẹ ti rubbish láyé mi. Torí bẹ́ẹ̀ mi ò lọ́rẹ̀ẹ́. Bí mo ṣe wà, mi ò ní ọ̀rẹ́ ẹyọ kan láyé mi. Mi ò lọ́rẹ̀ẹ́. Wọ́n máa mọ̀pò ní mi, wọ́n máa mọ̀pò. Mi ò lọ́rẹ̀ẹ́, mi ò ń ṣèyàn bíi tiẹ̀ ẹ. Èmi ò lọ́rẹ̀ẹ́. À bí wọ́n ṣe ń ronú kọ́ lèmi ṣe ń ronú. Àbólórí burúkú ni ẹni. Àwọn kan wà tó jẹ́ pé ajé sitin, gbàgbé Europe, gbàgbé Africa, gbàgbé Nigeria, anywhere. Ó ti yí ẹ everywhere. Ṣó ti yí ẹ? Ẹ kò sí wàhálà. Ṣé ẹ mọ̀ pé ó ti lè máa ṣe nǹkan fáwọn orí tó ti pọ̀ confam tí wàá máa mú jẹ? Orí kan ló máa ṣe nǹkan fún ẹ, orí kan báyìí ló wá máa ṣe fún tó yẹ pé o finish confam ni. No long thing na, no long thing. Kí ni mo sọ? No long thing. Tó bá rò pé o ti ń ṣe fáwọn kan, o ti ń ṣe fáwọn kan sórí, sometimes omi tó bá fojú di á gbé ìyálà ìyá ẹ̀, á gbé lọ. Ah, omi tó bá fojú di á gbé ìyá. Àti pé ìwọ wá kéré, òbí lò òbí tí àlùkùrá mo wọ ẹ kí wá ń ṣerú ẹ. Wàláì, wàá mọ̀ pé ẹran tá a fà tí ò já náà ń pè ní nọ́mọ̀. Mo wá wá ẹ nínú ayé mi ò rí ẹ. Irú ẹ̀kọ́ ló máa sọ pé ibo lèmi ò ṣàláì fẹ́ gbà, èmi máa jẹ́ ìyá ẹni tútù. Àfi tó yẹ pé o ti fẹ́ kú yá, ẹni tó fẹ́ kú wá pàdé àwọn méjì tó ọjọ́ fẹ́ kú. Ah, ok na, kò sí wàhálà. Ìwọ ló máa ń wá sórí Facebook, wàá máa jánu, wàá máa pariwo, wàá máa fẹ́, wàá máa fóun sọ̀rọ̀, wàá máa kẹ́hùn sọ̀rọ̀, wàá máa ó fi pé àbọ̀ tó máa kẹ́hùn sọ̀rọ̀ kó máa pariwo. Àwọn tẹ́jọ́ ń kóra yín kiri, àwọn tó ń halẹ̀ mọ́, àwọn tó ń bọ́ tẹ́jọ́ ń halẹ̀ mọ́ra yín, àwọn ní kára pa ẹ́. Àwọn tẹ́jọ́ ló máa halẹ̀ mọ́ ní ohun ẹ, ìwọ lóhùn ni ò ní sa nǹkan tó dáa jẹ. Ìwọ wá jáde, ó ń bú àwọn Yorùbá Nation, wọ́n wá jáde, wọ́n wá kó fún ẹ. Ṣé wọ́n lè bá scores ọmọ tó lé, ọmọ tó nà yá ẹ yẹn, ọmọ tó nà yá ẹ yẹn? Ẹ ó yá, lọ lé scores yẹn. Ó máa tó ti wo fídíò yẹn, olórí burúkú aláyé bàjẹ́ wọ àwọn tó ti wo fídíò yẹn. Ṣé wọ́n lè bá scores yẹn ni? Ìyá ẹ ò lè bá láyé láyé kó má ra gbá fún ẹ. Obìnrin ó là ẹ mọ́lẹ̀, ìyá ẹ ó wá dùn ẹ. Ìyẹn ló wá mú ẹ tó wá lọ gbé fọ́tò mi. Ẹ kò sí wàhálà. Èmi àti ẹ ti kẹsẹ̀ bọ́ lórí Facebook yìí, ajé 100. Èmi ò tọ́yàn, mi ò ní wá bá ẹ, mi ò ní ta sí ẹ. Ọjọ́ tó bá ti ta sí mi, ó ti tán. Kọ̀ǹfà, ọjọ́ tó bá ti ta sí mi báyìí, ó ti tán. Gbogbo nǹkan tó ń dùn táwọn ayé máa máa rí nínú ayé ẹ tó wọ̀n pé ń sìn, táwọn ayé bá ń súnmọ́ ẹ, tí wọ́n ń gba tiẹ̀ ẹ, wọ́n rí pé o dùn, nǹkan kan ń dùn nínú ayé ẹ ni. Sórí ìwọ Saheed Shittu yìí, láti èní yìí lọ, ah, tó ti tí mo ti mẹ́nu bọ̀rọ̀ ẹ̀ yìí, ó tún dùn mọ́ o. Ọlọ́run, mi ò mọ̀ bá lọ, mi ò mọ Quran tó lè wà lọ́wọ́ ẹ, mi ì mọ àyà tó lè fẹ́ fọ̀, mi ì mẹ́ni tó fẹ́ bẹ́ẹ̀ wẹ́ o. Ó tún dùn mọ́ o. Mo tún sọ bọ́n ṣe ń sọ nìyẹn, wọ́n ló ti bẹ̀rẹ̀ sí korò kíkó, ó máa korò ní. Gbogbo ọ̀rọ̀ tó bá ti ń jáde lẹ́nu ẹ báyìí máa máa korò létí aráyé ni. Bẹ́ẹ̀ ó tún dùn létí aráyé mọ́. Àwọn onílẹ̀ ti dìde fún ẹ, wọ́n ti dìde sí ẹ. Àwọn tó nílẹ̀, àsìkò ti tó.
Lásìkò ìbáyìí, gbogbo anytime ṣẹ́rí, ẹ jẹ́ kí wọ́n sọ̀rọ̀. Ṣẹ́rí, nǹkan tó máa dùn mí ni wípé ẹ mọ̀gbà tí bọ̀bọ̀ yìí ti ń ṣorí burúkú pẹ̀lú àwọn oníṣẹ̀ṣe o. Ẹ bá mi dé o. Ẹ ò bá tí bọ̀bọ̀ yìí ti ń ṣorí burúkú pẹ̀lú àwọn oníṣẹ̀ṣe o. Ààrẹ àwọn ọba ilẹ̀ Yorùbá kan sọ̀rọ̀, ààrẹ àwọn àgbàlagbà, ẹ̀yin àfáà, ẹ̀yin gbogbo yín kẹ́ sọ̀rọ̀. Nígbà tí eṣinṣin ẹ̀ ń jẹ elégbò, kò sẹ́ni tó rí o. Nígbà tí elégbò bá wá pa eṣinṣin, káwá rí yàrá yá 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 yàrá yá anybody tó máa sọ̀rọ̀. Nígbà tó ti ń fẹnu bà nǹkan ìṣẹ̀ṣe jẹ́, gbogbo yín ẹ̀ ń wò wọ́n ràn. Láti èní lọ, máa máa lọ sórí wall ẹ̀. Any day tó bá ti fẹnu bà nǹkan ìṣẹ̀ṣe jẹ́, máa máa fún ní wòtòwòtò, confam. Tó bá fi ẹnu bà nǹkan ìṣẹ̀ṣe jẹ́, èmi náà fẹnu bà Ọlọ́run ẹ̀ jẹ́. Tó bá fẹnu bà àwọn babaláwa jẹ́, máa fi Ọlọ́run, máa fi ẹnu bà àwọn Ọlọ́run tiẹ̀ náà jẹ́. Ìbí ò máa jù bí lọ, wàláì tàlà. Tó bá yẹ̀yẹ́ àwọn ìṣẹ̀ṣe, máa yẹ̀yẹ́ Ọlọ́run ẹ̀ burúkú. Máa fún ní story ibi tí Ọlọ́run yẹn tó ti wá, ibi tí story Ọlọ́run tó ń sọ yẹn, máa fún ní story àwọn tó ní ìgbà tó délẹ̀ Yorùbá, àwọn tó bá, máa sọ fún ẹ. Èmi àti ẹ, ah, fíìmù yìí dẹ̀ máa gùn gan, ó máa lẹ́tìkẹ́, ó máa bad, ó máa bad o. That's why mi ò ń tọ́yàn, torí mo mọ́ra mi, mi ò ń tọ́yàn. À ń jókòó sórí ọwọ́ mi ni. Lálẹ́ ti tọ́ mi, ayé ẹ̀ ti bàjẹ́ nìyẹn. Má worry, ó ti fa òrè lọ́yàn. O rò pé ìwọ nìkan ló mọ̀ ọ̀rọ̀ sọ. Ẹ tó bá ti wá mọ governor wẹ́ẹ̀dẹ̀ wẹ́ẹ̀dẹ̀, tó bá ti mọ governor yẹn tún ń kọ́, tó bá wá mọ ọba ìyẹn wá ń kọ́, sọ fún mi náà. Ó ti mọ̀yàn mọ̀yàn àbí? Ó ti mọ̀yàn mọ̀yàn. Gbàgbé tí wọ́n wá mọ̀yàn, àwọn tó ti wá fèèyàn, àwọn tó ti fi àwọn èèyàn sọ̀rọ̀ ńkọ́? Kí ni káwọn yẹn ṣe? Ìwọ mọ̀yàn mọ̀yàn àbí? Ẹ kò sí wàhálà. Àwọn tó wá mọ̀yàn ló wá ń push ẹ. Wọ́n ní kó lọ́ máa fẹnu kọ, kó máa fẹnu jálé agbọ́n àbí? Ṣáìdì tissue, ṣáìdì tissue, tissue tí mo fi ń nùdí, wọ́n á ní kó lọ́ máa fẹnu jálé agbọ́n, kó máa fẹnu bà wọn bàbá ńlá tiẹ̀ jẹ́ àbí? Kó máa fẹnu jálé agbọ́n, kó máa fẹnu bà wọn bàbá ńlá ẹ jẹ́. Má worry, kò sí wàhálà, a máa get ẹ̀ ọ. Gbàgbé. Ìwọ ń sọ pé ẹnìkan dress tí wọ́n dress yẹn, ó jẹ́ dress àwọn bàbá, nítorí ó gbé fọ́tò yẹn jáde, ó ní ẹ wò ó bó ṣe rí kìíní kan. Ìyá ẹ, ibi táwa bá wà ò lè dúró síbẹ̀. Gbàgbé. Àwọn ń pariwo, ibi táwa bá dúró sí ẹ kákọ̀s táwa bá wà, ọlọ́ irú ẹ ò lè sí mbẹ̀. Ajé 100, èmi ò lè bẹ́ẹ̀ pariwo sórí pé àwọn máa àwọn bùgà ibi wàláì 100 kákọ̀s táwa bá wà, irú ẹ ò lè sí mbẹ̀. Kí ló ẹ fa? Kí ló ẹ fa? Kí ló orúkọ ẹ àti kí ló orúkọ ẹ pọ̀? Kí ló ẹ fà ẹ? Tàbá ń pín tán mọ́mú, tàbá pín ìṣe, bá lè máa ń pòwe yẹn náà, bá lè fẹ́ kan lè mọ́mù. Tàbá ń pín tan ajá ẹ̀, tàbá ń pín tan ajá, bá lè fẹ́ kan lè mọ́mù. Ibo lèmi àti ẹ̀jọ́ fẹ́ pàdé? Sọ fún mi náà. Tàbá dẹ̀ pàdé, tàbá lẹ̀ jọ pàdé, máa jẹ́ ìyá ẹ̀, máa jẹ́ ìyá látòrí délẹ̀. Tó bá lọ pórí ìyá ẹ̀ yìí, tá máa jọ pàdé, wọ́n á jẹ́ ìyá ẹ̀ látòrí délẹ̀. Tó wá pé orí ìyá ẹ̀ ó yí. Lórí burúkú, aláyé rírun, aláyé bàjẹ́. Ẹ̀yin máa ń like àwọn kan tí ẹwà tó jẹ́ wípé wọ́n like pé kán sọ̀rọ̀, wọ́n á sọ̀rọ̀ sí anyhow, but ẹ bá wá dá padà fún wọn, àwa máa dùn wọ́n. Ìwọ òrónú òru ọpọlọ ẹ kó tó jáde, kó tó sọ̀rọ̀, kó tó lanu, kó tó bú gbogbo Yorùbá nation. O dárúkọ bú gbogbo Yorùbá. Ṣé o mọ̀ pé gbogbo Yorùbá nation tó bú yẹn, ó ju ẹni tí wọ́n ń jà fún lọ́nà? Àti pé o jà fún bàbá olóyè Sunday Igboho. Gbogbo eléyìí tó ń sẹ, ẹ jẹ́ kí bàbá yẹn wálé kìnnìkan kìnnìkan, mo nílé ṣó dénú ẹni. Ṣé wọ́n mọ̀ pé Yorùbá nation ju olóyè Sunday Igboho gan fúnra wọn lọ ni? Àbólórí burúkú lélẹ́yìí ni? Ikú fẹ́ pa láàánú ẹni ẹ́? Ṣé ikú tiẹ̀ ti pa láàánú ẹ? Ìwọ lè ra láàánú mọ́ ni? Ìwọ tó ti fẹnu já wáyà ẹ̀, ó wá lanu, ó wá lanu, ó ń gbé àwọn ọmọ sórí àwọn ọmọ ọlọ́mọ tó gbé ṣépè yẹn ẹ́, àwọn kìtẹ́ àwọn ọmọ ẹ ló gbé ṣépè. Gbogbo èso tó tẹ ara ẹ jáde pátápátá, gbogbo èso tó tara ẹ jáde, òun ló wọ ẹ̀gúnlé lórí. Bẹ́ẹ̀ ni o, àrá ló máa pa òbò tó bí ẹ, àrá ló máa pa òbò tó tinú ẹ jáde. Adẹ̀gbọ́n mọ́ ṣe kó wọ́n máa ń kó fún ìyá ẹ. Agbọ́ gbogbo sórí yẹn lánàá nàkà yí ẹ ọ̀gá yẹn ò parọ́, kò ní dáa fún ẹ. Ọmọ wuyi o, adé Yorùbá wuyi o parọ́. Àwọn àmọ̀ téèyàn bá ń parọ́, wọn kó bí ó mọ àwọn tó kó fún ìyá ẹ.
Kò ní dáa fún ẹ. Ṣèbí aṣẹ́wó tí ìyá ẹ̀ ṣe náà nìyẹn. Yorùbá Wuyì yẹn ò parọ́. Aṣẹ́wó tó ń ṣe níran yín náà nìyẹn nígbà ayé Usman Dan Fodio ni wọ́n fi dòràn yín, torí ọmọ àlè ni ẹ, ìran Fúlàní ni ẹ, torí gbogbo nǹkan tó ń ṣe, ó support Fúlàní yẹn. Ó wá fi nínú ó jọ gàtẹ kò jọ gàtẹ, ó fẹsẹ̀ méjèèjì jọra wọn nínú ètò tí Yorùbá Wuyì yẹn tó ṣe lánàá, tó lòun ẹni tó máa ń jẹ ṣingọ́ọ̀mù, wọ́n ní ọmọ ẹni tó máa ń jẹ ṣingọ́ọ̀mù ìyá ẹ̀. Ó ti wá fi hàn wá wípé o kì í ṣọmọ ọkọ. Bí ìyá ẹ̀ náà bó ṣe máa ń jẹ ṣingọ́ọ̀mù ẹ̀ káàkiri, bóyá ìyá tó bí ìyá ẹ̀ nígbà ogun Usman Dan Fodio, ó mọ̀ pé onú ẹ̀jẹ̀ ló máa wà láti ìran déran. Ṣé o ti understand? Ló máa wà nínú ìran yín. Àwọn ọmọ yẹn máa ń jẹ ṣingọ́ọ̀mù yẹ ẹ làwọn Usman Dan Fodio, àwọn Fúlàní wá náàkì yẹ ẹ̀jẹ̀ Fúlàní ló wà lára ẹ̀. Olórí burúkú ẹ. Gbogbo nǹkan tí gẹ̀ yẹn sọ lánàá, tí wúmà yẹn sọ lánàá, ọmọ kò parọ́ jọ. Kí ni mo sọ? Kò ṣe kí ni? Kò parọ́. Gbogbo ọ̀rọ̀ tó sọ lánàá yẹn kò parọ́ rárá. Ó lẹ̀mẹ́ lára. Wo, kò sí wàhálà, kò sí wàhálà. Èmi àti àtijọ́ kó àtijọ́ kí ẹsẹ̀ ẹ́. Ọmọ kan lọ pé èèyàn kẹsẹ̀ bọ́ ṣòkòtò, àtijọ́ kí ẹsẹ̀ bọ́ ṣòkòtò kan náà ẹ, àtijọ́ kẹsẹ̀, àjọ kí ẹsẹ̀ bọ́ ṣòkòtò kan náà. Nǹkan tó ti mú ìyálà yá ẹ, tó ti mú ìyálà yá ẹ, tó ti lè gbé fọ́tò mi tí mi ò, tó ti gbé fọ́tò mi ẹ, tí mi ò rún sí ẹ, mi ò ta sí ẹ. Ṣé èmi lobìnrin tó ta sí ẹ ni? Obìnrin náà ẹ pa, ó nà ìyá ẹ pa, ó wá dùn ẹ, ó wá lọ gbé fọ́tò ọkọ ẹ, ó gbé jáde, ó nà ìyá ẹ pa. Wọ́n kò bò ìyá ẹ, ó wá dùn ìyá ẹ, ó jó ìyá ẹ. Ẹ tí ò bá jó, mo mọ̀ pé ó jó ìyá ẹ seriously. Ah, ó mọ̀ nǹkan tó bá ẹ, ó bá ẹ gan, ó bá ìyá ẹ. Scores yẹn, scores ọmọ yẹn dẹ̀ fi nà ìyá ẹ, ò lè bá. Ó yà wọ́n lọ ṣerú fídíò yẹn, kó bá ru scores yẹn lọ́wọ́ àwọn tó ti wo fídíò yẹn, almost 300,000. Fídíò yẹn lọ 1 million. Gbogbo orí fídíò tí olórí burúkú tí wọ́n ṣe bíi 20 10, bíi 20,000, 30,000, ṣé wọ́n lè bá scores yẹn ni? Ó lè bá. Ó dẹ̀ tí ì rí nǹkan kan. Ìyá ẹ̀, kò sí wàhálà. Ó ti ṣe kí ni? Ó tí ì rí nǹkan kan. Jáde lẹ́wà, jáde níbo? Ìwọ ló máa rá àwọn àfa ẹlẹ́bọ, olórí burúkú. Ṣé ìwọ àti Muhammed ẹjọ́ máa ń mu kọ́fì ni? Ìwọ ló máa rẹ́ni tó fẹ́ wọná. Ah, mi fẹ́ bẹ́ẹ̀ sọ̀rọ̀ ẹ̀sìn lórí ètò eléyìí. Sórí máa fi ẹ́ pa. Ah, ayé ẹ̀ má ti wá bàjẹ́. Saheed Shittu yé, sórí máa bá ayé ẹ jẹ́ sórí Facebook yìí. Ọlọ́run ọba, mi fẹ́ mú ti ẹ ọ̀rọ̀ ọlọ́rọ̀ ẹ̀sìn, mi ò fẹ́ mú wọnú, mi fẹ́ mú wọnú iṣó ètò tí mo ń ṣe. Má worry, máa wá sórí kíní ẹ̀ sìn. Tí n bá ti ríjọ́ tó bá ti bú àwọn oníṣẹ̀ṣe báyìí, sọ̀pọ̀nà pa ẹ́ nìyẹn. Ògún fẹ́rẹ̀, ògún fi ẹran yílẹ̀ nìyẹn. No, ìwọ Saheed Shittu, ajé 100, tó bá pé 1,000 ọdún láyé, ẹran ògún ni ẹ́. Ah, ṣé o mọ̀ ni? Ajé 100 wẹ̀yìn ẹ, ìwòwò ló wà. Àbọ̀lọ́ ń dísí fara ẹ pé ó wọ́ṣọ, ìwòwò ló wà. Ìyá ẹ, jẹ́ kí n sọ nǹkan kan fún ẹ. Ó mọ̀ pé bó ṣe wà, tó bá pé 1,000 ọdún láyé, ògún ló máa jẹ́ ẹ̀. Ó mọ ìdí? Ó ti fi ẹnu kọ ìwọ. Ó mọ ẹnu tó ti fi bú àwọn oníṣẹ̀ṣe, tó ti fi bú àwọn tó nílẹ̀. Ó mọ tó ti fi bú àwọn tó nílẹ̀ ni. Àní tó bá pé 1,000 ọdún láyé, ẹran ògún ni ẹ́. Ẹran kí ni? Ẹran ògún ni ẹ́. Àwọn save your soul, save orí burúkú o. Ìwọ tí save soul ẹ, aláyé bàjẹ́ wọn. Ìwọ ló fẹ́ save soul èèyàn. Ọ̀rọ̀ wo ló wà lẹ́nu ẹ tó fẹ́ fi save soul èèyàn náà? Ọ̀rọ̀ wo ló wà lẹ́nu ẹ tó fẹ́ fi save soul èèyàn? Ìwọ táyé ẹ̀ gan, wọ́n tó ti àwọn ọmọ tó bí gan ò tí save soul wọn. Ìyàwó tó ń gorí ẹ̀ gan, tí wọ́n tiẹ̀ lóko ni. Àti gbọ́ story wọn ló lóko, wọn lóko ẹ̀ òjú báyìí lọ. Ló máa ṣe náà, ló máa fi lọ sí ilẹ̀ Yorùbá, lọ ń gba jẹ̀díjẹ̀dí, wọ́n máa bẹ́ dóyàwó ẹ̀ ní jẹ̀jẹ̀ gbé yẹn sẹ́gbẹ́ kan. Ṣé ìwọ lè save èèyàn? Ó ti save ara ẹ. Ìwọ àti Muhammadu lẹ ẹ, kí lorúkọ ẹ? Ṣé Muhammadu náà ń pè àbí kí náà ń porúkọ Ọlọ́run yín? Lẹ́jọ́ máa mu kọ́fì. Ẹ̀yin lẹ́mẹni tó máa wọná, lẹ́mẹni tí ò ní wọná. Ẹ̀yin lẹ́mọ àfa, àwọn àfa ẹlẹ́bọ, lẹ́mẹni tí ò ń ṣe ẹlẹ́bọ. Ìwọ tó yẹ pé ayé ò tiẹ̀ wù wá, ayé ò wù mí rárá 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 rárá. Wàláì, ayé ò wù mí, torí nǹkan tí mo hate jù láyé, mo hate ẹni tó bá máa ń dán, tó bá ti máa ń tó máa ń drag, tó ti máa ń dánu jù, ó ti máa ń ṣe gàràgàràgàràgàrà jù. Wọ́n á máa fẹ́, wọ́n á máa fẹ́, wọ́n á jẹ́ wọ́n ní kó ló lè sórí. Kì í ṣe about máa fẹ́hùn. Ajé Ọlọ́run 100, kì í ṣe about máa fẹ́hùn. Irú nǹkan tẹ́mi ń ṣe yìí, ó mọ̀ gbà tẹ́mi ti wà lórí Facebook ni, èmi ò ṣe rí náà.
Tó bá tọ́ mi, kí ni mo fẹ́ máa drag sí? Máa kàn ṣètò mi, máa dẹ̀ jáde, máa lọ, máa ṣètò mi, máa ṣe nǹkan tí màá ṣe, máa get out. Nítorí pé àgbà tó bá lómi nínú kò kí ń pariwo. Ṣé o ti understand? Eléyìí tí ò bá lómi nínú máa pariwo lẹ́wọ̀n tó máa pariwo. Lórí pé wọn nìkan wà ní ìwọ kan ọmọ ọ̀tá. Ó ń ṣe ọmọ ọ̀tá, ìyá ẹ̀ ó kì í ṣe ọmọ ọ̀tá. Ah, ayé mi, ó ń ṣe ọmọ ọ̀tá. Kí ló fi jẹ́ ọmọ ọ̀tá? Ìyá ẹ̀, kí ló fi jẹ́ ọmọ ọ̀tá? Ìta wo ló gbé? Òkè ó gbé ta nínú ilẹ̀ Yorùbá àbí ó ti ṣe ọmọ ọ̀tá? Ah, ìyá ẹ, àwọn kan wà tó yẹ pé wọ́n ṣe ọmọ ọ̀tá burúkú, ọmọ ọ̀tá tí wọ́n, ṣó ti understand? Ó wà classic, àwọn òun ta sí wọn kí dédé ń ṣe anyhow. O ò lè rí wọn tó bá bomi sí wọn lẹ́nu gan, wàláì kò ní dànù bọ́, kò ní dà sílẹ̀ bọ́. Tó bá sọ pé orí ẹ̀ yí, tó bá ya wọn, tó bá sọ pé orí ẹ̀ yí, tó tọ́ wọn, wàá jẹ́ tànà. Kí ni mo sọ fún ẹ? Wàá ṣe kí ni? Wàá jẹ yín ẹ ní tútù. A máa ṣe gàràgàrà. Ìwọ kan ló máa bú ẹ, wàá bú gbá, wàá bá wo, wàá bọ́ bá, wàá bú everybody, wàá máa ṣe gànràngànràn. Wọn ò dẹ̀ rẹ tó fẹ́ mú ẹ so náà, wọn ò rẹ tó fẹ́ mú ìyá ẹ so ẹ, wọn ò rẹ tó fẹ́ mú ìyá ẹ so. Ìwọ nìkan ló máa ṣe lè, ìwọ kan ló máa sọ tọ̀hún, ló máa ṣe kinní kan. Ẹ jẹ́ kí Olóyè Sunday Igboho, ẹ jẹ́ kí ó wálé, ẹ kinní kan kinní. Ṣáà fẹ́ kí bàbá wálé ni? Àwa fẹ́ kí bàbá wálé. Ilé bàbá ọmọ òun bọmọ lẹ́rù. Bẹ́ẹ̀ ni, ilé bàbá ọmọ òun bọmọ lẹ́rù. Tó bá tó àsìkò àti sùfùrù àlà, nígbà tí àwọn ọmọ àlè inú ilé, àwọn ọmọ àlè inú ilé tí wọ́n dàpọ̀ mọ́ àwọn ọmọ àlè títa tí wọ́n lọ bọ́ọ̀sì ilé bàbá yẹn, ṣé olórí burúkú Saheed Shittu, ṣé agbára ẹni wọ́n fi sèfù bàbá yẹn kó mi tí wọ́n fi sèfù bàbá yẹn kó nínú ilé yẹn ni? Olórí burúkú Elédùmarè tó mú bàbá yẹn kúrò ńbẹ̀ yẹn, tó sèfù ẹ̀, tó fi wà níbi tó wà yẹn, ó mọ bó ṣe máa. Kì í ṣe ariwo orí burúkú tí wọ́n ń pa, ariwo èké ló ń pa, kókó sì lọ ayé òwúwa. Ẹni tó bá rí ẹ sórí àjẹ́, àjẹ́ tó bá máa pa ọmọ jẹ, àjẹ́ tó bá máa pa ọmọ jẹ, ẹ ní rí ẹ̀jẹ̀ lẹ́nu ẹ̀. Kí ni mo sọ? Àjẹ́ tó bá máa pa ọmọ jẹ, ẹ ní rí ẹ̀jẹ̀ lẹ́nu ẹ̀. Àwọn ìka ènìyàn, abayé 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 jẹ́ ènìyàn, àwọn ni ọ̀rọ̀ ẹnu wọn dùn jù. Má kọ́ ọ̀rọ̀ ẹnu jẹ. Kí ni mo sọ? Àjẹ́ tó bá máa pa ọmọ jẹ, ẹ ní rí ẹ̀jẹ̀ lẹ́nu ẹ̀. Àwọn ìka ènìyàn, àwọn lọ̀rọ̀ ẹnu wọn dùn jù. Ìdọ̀bálẹ̀ ò kì í ṣe ìwà. Awọ fẹ́lẹ́ bonú kò jẹ́ ká rí kó aṣebi. Bójú wa ṣe yàtọ̀ síra wa, bẹ́ẹ̀ ni èrò inú wa yàtọ̀ síra wa. Saheed, àwa ò kó yẹn jẹ, dá padà ìyá ẹ̀. Saheed, kò sí wàhálà, kò sí wàhálà, bring it up. Ó jẹ́ tí nígbà tó nǹkan tó ti lè mú ẹ, ó ṣàmà ní nǹkan tó rò tó ti mú ẹ, tó ti mú ìyá ẹ, tí ṣìṣe ṣìṣe tó bá akọ ewúrẹ́ tó fi ń gùn ìyá ẹ, tó ti mú ẹ, tó ti gbé fọ́tò mi jáde tó lórí kìíní lórí ṣú ẹ yẹn, ayé ẹ ti bàjẹ́ náà. Ṣó mọ̀ ni? Ó ti ṣorí burúkú náà, ó ti ṣorí burúkú. Gbàgbé bóyá ṣe ló ti ṣorí burúkú. Ẹ má dẹ̀ fún ẹ lórí burúkú yẹn, má fún ẹ. Báwo mi ṣe ní fún ẹ? Ìyá ẹ, má fún ẹ lórí burúkú ìyàwó. Gbogbo eléyìí tèmi, èmi ò sọ̀rọ̀ ẹnu o. Nǹkan tèmi ṣe, èmi ò wá ṣe rí lórí Facebook o. Bọ̀ ṣùgbọ́n tó bá sọ pé orí ìyá ẹ̀ yí, màá jẹ́ kó yí ẹ pé ah, kò bẹ́ẹ̀ mi ṣe wá wáyé. Mo fi adániwáyé ṣẹlẹ́rìí, èmi ò ní tìjú. Ó ti ẹ̀ wò mí ni, mi ò ní tìjú. Kí ló fẹ́ sọ fún ní ayé mi? Kí ló fẹ́ sọ pé èmi ò ń pretend, èmi ò bówó lè. Àwa desert warrior làwa. Àwa tí wọ́n ń wò, ìyá ẹ̀ wò gbogbo nu desert yẹn, àwa káwa tó débi táwa dé, àwa ṣe olórí burúkú náà yìí, olórí burúkú ìlú yẹn náà ló bá yé everybody jẹ́. Ẹ desert warrior làwa. Àwa máa ń wọ desert jáde ní, gba orí omi, gba everywhere. Àbò rò pé wàsá ló pé ni. Fíìmù wo ni ìyá ẹ rí rí? Fíìmù wo ni yàrá ìyá ẹ Saheed? Kí ló ti ṣe rí? Fíìmù wo ló rí rí? Fíìmù wo ló ta rí? Ah, Má ò rí àbúrò pé àwọn tẹjọ́ ń kórí burúkú, tẹjọ́ ń tọra yín, tẹ pera yín ní save your soul, tẹjọ́ ń kórí burúkú, tẹjọ́ ń kórí burúkú kiri, àwọn ló pé ní àwọn tí ò mọ nǹkan kan, tí wọ́n mọ nǹkan kan ló pé ní àbí àwọn ọmọ gbòòrò lélẹ́yìí, láwọn ọmọ tó já tún fọ̀ tọmọ bó ṣe ń lọ, àwọn lélẹ́yìí tí wọ́n mọnú tí wọ́n mòde, àwọn lélẹ́yìí gbàgbé wọn dẹ̀ níbẹ̀ pariwo. Tó bá tọ́ wọn jọ́, tó bá ti tọ́ wọn, ó ti wà níwòwò. Saheed, má dìsí fún ara ẹ o. Àbúrò pé bó ṣe wà yẹn, owó ọṣọ wọn ló ti wà níwòwò. Ó wá ń ṣe bẹ́ẹ̀ ni pé wọ́n ló fẹ́ràn olóyè Sunday Igboho. Ìfẹ́ wo ló fẹ́ bàbá yẹn? Sọ fún mi, ìfẹ́ wo ló fẹ́ bàbá yẹn? O fẹ́ bàbá yẹn kò kó sí lọ. Nǹkan tó fẹ́ jẹ ló ń wá. Àwọn ọmọ orú yín, nǹkan tó fẹ́ jẹ ló ń wá, ò fẹ́ bàbá yẹn. Gbogbo ọ̀rọ̀ tí lady yẹn sọ lórí ṣú ẹ̀ lánàá, ìyẹn ọmọ kí lorúkọ ẹ̀, Yorùbá wuyì, kò parọ́ mẹ́ náà, kò lè parọ́ mẹ́. Ó ní kò pè sórí iṣu ẹ̀ ṣe wọ́n pè ẹ́, wọ́n ṣe kinní kan. Ìwọ tó wáyé pé wọ́n ní tó gun ẹni bá dáni lójú ni èèyàn máa fi ń gbárí ni. Irú àná yẹn, ọmọ yẹn ní kò pe fídíò kọ̀, ó lò máa pìkì ẹ̀, kò dẹ̀ gbé kò gbé Quran, kò dẹ̀ ó dẹ̀ mí ìmọ̀ aṣọ tó ní kò wọ̀, bóyá ó ní kò wọ aṣọ eégún. Ṣé wọ́n ti ẹ̀ lè aṣọ igọ́ tó bá fọwọ́ kan aṣọ eégún, aṣọ eégún á gbiná lára ẹ̀ ni. Ìwọ́n tó ti fẹnu jálé agbọ́n, kó wá ṣépè tó o bá máa rẹ̀ tó nǹkan tí gẹ́ yẹn, tí wúmà yẹn sọ pé o ṣe, tó o bá ṣe, ṣé o lè wá ni? Amọ̀rò yín, ẹ̀yin ọ̀rẹ́, ẹ̀yin ọ̀rẹ́, ẹ̀yin ọ̀rẹ́ rádàrà, ọ̀rẹ́ rẹ́rùn rẹ́rùn, á bu ẹ̀jẹ̀ wọn abẹ fátẹ́gùn sí. Ẹ̀yin ọ̀rẹ́ rádaràda, á máa gbowó, á gbowó ẹ̀mí ọ̀rẹ́ wọn. Ó ń ṣọ́ọ̀kì wọn bí bàbá yẹn bó ṣe ń lọ sókè, tó kìkì ẹ̀ ń kàn, tó ń kàn ní everywhere, ó ń ṣọ́ọ̀kì yín. Iṣẹ́ tá a fi rán kò ń pakọ̀, iṣẹ́ tá a fi rán Táyé òun kọ́ ni ti Kẹ́hìndé. Iṣẹ́ tá a fi rán wọ ni iṣẹ́ tí wọ́n fi rán wọ, torí kò sẹ́ni tó fi rán wọ. Iṣẹ́ tó fi rán rẹ ni pé kí wọ́n máa ba, kó máa ba ilẹ̀ baba ńlá ẹ̀ jẹ́. Ìwọ àtolóyè Sunday Igboho ẹ̀ fìtì ara yín. Adániwáyé ọba dẹ́ẹ̀dá ṣẹ̀dá ń gbọ́. Ìwọ àti olóyè Sunday Igboho ẹ̀ fìbí kankan fìtì ara yín. Ìwọ jẹ́ ìránṣẹ́ láti wá ba ilẹ̀ Yorùbá jẹ́. Ó jẹ́ ìránṣẹ́ láti wá ba àṣà àti èdè ilẹ̀ Yorùbá jẹ́ àti ẹ̀sìn ilẹ̀ Yorùbá jẹ́. Ó jẹ́ ìránṣẹ́ láti ba gbogbo nǹkan tó jẹ́ nǹkan ìran Yorùbá jẹ́. Ṣùgbọ́n olóyè Sunday Igboho jẹ́ ìránṣẹ́ láti tún ilẹ̀ yẹn ṣe, láti tún ilẹ̀ yẹn ṣe, láti gba ilẹ̀ yẹn lọ́wọ́ àwọn àjòjì, láti fún àwọn ìran Yorùbá ní ìgbésí ayé gidi. Ṣùgbọ́n ìwọ ń ta ìran Yorùbá sínú oko ẹrú, nítorí pé ìwọ tó ń fi ẹnu ba nǹkan ìṣẹ̀ṣe jẹ́, tó ní kí gbogbo ọmọ Yorùbá máa tẹ̀lé nǹkan àjòjì, sórí pé ẹ̀ẹ́jọ fìtì ara yín. No, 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 no. Ìwọ negative side ni wọ́. You are negative side. Bàbá wa is a positive side. Yeah, you are a negative side. Sórí wípé ẹ fìtì ara yín wà, kò ṣe ẹ fìtì ara yín rárá rárá rárá. Inú àwọn onílẹ̀ gan ò lè dùn, nítorí wípé Yorùbá Nation, àwọn onílẹ̀ ló ní. Àwọn wo ló ń lo bàbá wo lóyè Sunday Igboho? Àwọn onílẹ̀ ni, àwọn tó nílẹ̀ Yorùbá. Àbúrò wípé Mohammed ló nílẹ̀ Yorùbá ni? No, Mohammed kọ́ ló nílẹ̀ Yorùbá. Àwọn tó nílẹ̀ Yorùbá, àwọn irúnmọlẹ̀ tó tẹ ilẹ̀ Yorùbá dó, àwọn tó nílẹ̀ Yorùbá gangan ẹ́, láwọn tó ní ilẹ̀ Yorùbá gangan. Ó ti fi ẹnu àbùkù kan wọ́n, ó ti ṣe many things fún wọn. Ìwọ ò fẹ́ ká kúrò lóko ẹrú, ìwọ tún tà wá fún àwọn Lárúbáwá ni. Ṣùgbọ́n olóyè Sunday Igboho ń yọ àwọn ọ̀ràn ẹ̀. Olóyè Sunday Igboho jà fún ìjà ẹ̀sìn, confam. Irú èmi tí mo ń jókòó yìí náà, àwọn olórí burúkú náà ló yẹ ká máa jáde ńgbà yẹn, ká máa sọ wípé náà àwa lè dákẹ́ bẹ́ẹ̀, kẹ́ máa fẹnu ba nǹkan ìṣẹ̀ṣe jẹ́. Ṣe ti understand? Làwa náà fi ń sọ̀rọ̀ sí Muhammed ńgbà là ń sọ̀rọ̀ sí Muhammed. Tí ì bá ṣe àwọn olórí burúkú tó fẹ́ ba mùsùlùmí jẹ́, tí ẹ̀yin mùsùlùmí tẹ̀dẹ̀ ń wò wọ́n ràn, àwọn mùsùlùmí gidi wà o. Láwọn mùsùlùmí gidi wọ́n wà. Eléyìí òun ṣe mùsùlùmí. Ṣé ọ̀rọ̀ tí mo ń sọ yẹn ń ṣẹ́rí wípé iṣẹ́ wọn yàtọ̀ síra wọn, iṣẹ́ àwọn méjèèjì yàtọ̀ síra wọn, wọn ò fìtì ara wọn láti jọ bára wọn rìn. Ìwọ wá ba ilẹ̀ Yorùbá jẹ́ ni. Olóyè Sunday Igboho ń tún ṣe lọ́wọ́lọ́wọ́, Elédùmarè dẹ̀ máa fún ṣe. Irú ìfẹ́ wo ló wá fẹ́ ní sí ẹni yẹn? Onígbà tó lóyè Sunday Igboho fẹ́ bẹ̀rẹ̀ Yorùbá Nation, oníwòṣe Yorùbá Nation, ọmọ àlè.
Bí ìran ẹ̀ ṣe wà nínú oko ẹrú yẹn, ó wá sọ nínú ọ̀rọ̀ ẹ̀ kan, ó ní ẹ tó bá dẹ̀ wá gba Yorùbá Nation yẹn, ẹ tó bá ti wá débì kan, ẹ máa wá follow, wà wá padà wá síbẹ̀. Ṣẹ́ni pé lórí burúkú ni tó bá ti wá ó torí ẹ lọ gbọ́ fídíò tó ṣe yẹn, mo kàn gbọ́ tó ṣe lánàá, tó ṣe last lánàá. Ẹ kì í ṣe pé òun support Yorùbá Nation kìnnìkan kìnnìkan. Ẹ tó bá dẹ̀ ti wá gba Yorùbá Nation yẹn, àwọn lè wá support olóyè Sunday Igboho ń gbà yẹn. Olórí burúkú, nígbà tó ń ṣe é sí, ẹ fẹnu gbé wọn ṣubú, ẹ ń ṣépè fún wọn. Tán bá forí jágbó jágbó, tán bá forí jágbó jágbó jágbó, tán bá gba Yorùbá Nation yẹn, ẹ wà padà wá, àrà ló máa pa ẹ́. Ṣé gbogbo nǹkan tí woman yẹn sọ lórí ètò ẹ̀, ṣó parọ́ ọmọ ẹ̀ ni? Kò parọ́ ọmọ ẹ̀ náà, kò parọ́ ọmọ ẹ̀. Gbogbo ẹ̀ pátápátá ló ṣe. Ọ̀dàlẹ̀ ni ẹ́, ọ̀dàlẹ̀, ọ̀dàlẹ̀ ni ẹ́, ọ̀dàlẹ̀ balẹ̀ kú. Ẹni tó bá ti fẹ́ dalẹ̀ ò kì í dalẹ̀. Gbogbo ẹ̀dá tó dalẹ̀ olóyè Sunday Igboho, ẹ̀ ní dalẹ̀. Gbogbo ẹ̀yin ọ̀rẹ́ ọ̀tá tẹ́ ṣe bí ọ̀rẹ́, tẹ́ súnmọ́ olóyè Sunday Igboho bí iṣan ọrùn, tẹ́ ń ṣe bàbá yẹn, tí bàbá yẹn dẹ̀ ń ṣe bínú tiẹ̀ ṣe rí, gbogbo yín yẹn ò ní dalẹ̀. Àwíṣẹ àfọgbóhùn, àwíṣẹ àfọgbóhùn. Àwọn ò ń pretend. Kí ẹ sọ ọkọ fún ẹ, àwa tá a jókòó síbí, èmi tí mo jó, èmi ò ń pretend, èmi ò dẹ̀ ń parọ́, èmi ò ń pretend. Nǹkan tí n bá ṣe ń kọ̀rọ̀, máa ṣe ń gbangba. Nǹkan tí n bá ṣe ní kọ̀rọ̀ lèmi àmá ṣe ní gbangba. Bó dẹ̀ ṣe wò mí, èmi ò ń lọ́rẹ̀ẹ́, kò sí nǹkan tó kàn mí. Àní wọ́n máa mọ́pò, wọ́n máa mọ́pò confam. Tó bá dẹ̀ gbéná wò, ojú ẹ̀ máa fọ́, ojú yẹ á fọ́. Àwọn tó mọ̀ wọ́n lè pè é kán sọ fún wọ́n á sọ fún ẹ. Àwọn tó mọ̀ wọ́n á sọ fún ẹ pé ibi tó lọ yẹn, à ó ti ṣiṣẹ́ ẹ. Wọ́n á sọ fún ẹ pé ibi tó lọ yẹn sẹ́, ó ti ṣiṣẹ́. Lórí burúkú aláyé bíbàjẹ́. O rò pé àwọn kan fọ́ fún ẹnu ayé ni? O rò pé àwọn kan mọ̀ ìyá ẹ̀rí inú ayé ni? Wàá dẹ̀ máa ranjú, wàá máa fọ, wàá máa kẹrùn, wàá máa kẹrùn, wàá máa ranjú. Àwọn wo ló ń bọ̀? Ikú ló máa pa láàánú ẹ̀. Àwọn wo ló ń bọ̀? Àwọn ló mọ̀ ìyá ẹ̀ rí? Àwọn ló ń gba gàrí lọ́wọ́ ẹ̀? Àwọn ló ń gbà àwọn ẹ̀wà lọ́wọ́ ẹ̀? Kó má ra gbá fún ẹ̀. Ó wá ń ṣe bí tòótọ́, wọ́n náà ṣe bí original, àbí? Kò sí wàhálà. Wo, jẹ́ kí n lọ, jẹ́ kí n jẹ́ fi ẹ́lẹ̀. Bí mo ṣe rí fídíò yẹn, mo ní kí n jáde. Mo kàn ṣe rí láàárọ̀. Mi ò pọ́ ti ṣorí burúkú, kó tẹ̀ ti ṣorí burúkú sẹ́yìn, mi ò mọ̀. Èmi kan mọ̀ pé mi ò ní time lórí Facebook. Tí bí mo ṣe wà, tí mo ṣe nǹkan tí mo fẹ́ ṣe tán sìn, ó tún lè di alẹ́ kí n tó padà sórí ẹ̀, torí mo ní many things tẹ́mi ń ṣe. Ṣé o ti understand? Ó tún lè di alẹ́ kí n tó padà tán bá send fídíò ẹ̀yẹn sí mi sí, wàláì, mo lè má rí confirm. Tán bá send orí burúkú tó ṣe yẹn fún mi, mo lè má rí, torí èmi ò ń ṣe àwọn tó kàn máa gbá kíní kan. Nǹkan tó bá wá ti má rí pé ó wà important tí mo fẹ́ ṣe, bóyá mo fẹ́ wo nǹkan kan ọ̀ mo fẹ́ ṣe, oníbẹ̀ ni màá lọ direct. Mi ò ní time. Àárọ̀ yìí ni mo rí ètò orí burúkú tó ṣe, tó lọ ń gbé fọ́tò mi, tó lọ ń gbé sórí iṣu ẹ̀. Àdẹ̀ tíjọba, ìwọ ló bẹ̀bẹ̀, ìwọ ló béèrè fún, àbí ìwọ ló béèrè fún náà? Ẹ má dẹ̀ fún ẹ. Nǹkan tí mo tiẹ̀ wá ṣe, mi ò tiẹ̀ ready ẹ rárá. Bí mo ṣe rí, mo fẹ́ lọ bro mi ti brush gan, mo jí lórí bed. Ṣé o ti understand? Tí mo tọ̀, tí mo yẹ tọ̀ tán báyìí, tí kìíní, ah, mo kàn rí kọ́ yẹn tó wọlé àtàlélẹ́ yìí. Ah, ẹ ṣá òṣàlá, ẹ ṣe rí ètò kan ní kíní kan, màá send ẹ̀ sí, ah, ẹ send ẹ̀. Ah, wọ́n dẹ̀ send ètò, mo dẹ̀ wá wo mo kàn, mi ò ètò yẹn gan, mi ò wò tán. Àdániwáyé, ibi kan tó ti ń gbé fọ́tò mi, tí mo ṣe rí tó ń gbé fọ́tò mi báyìí pé, ah, ìyàwó mi kò bò ẹ́, wọ́n kò bò ẹ́ gan seriously. Ah, olórí burúkú, kò lè yí ẹ, wèrè, má worry, ó máa tó yí ẹ, wàá tó mọ bó ṣe ń lọ. O rò pé àwa dàbí ẹ̀yìn, àwọn òṣìṣẹ́ ẹ̀yìn náà, àwọn òṣìṣẹ́ ẹ̀yìn, àwọn òkáyé máyà gbàgbé, àwọn òṣè kí ni, àwọn òkólé ayé máyà. Kí ló kàn mí? Ṣebí lóyìnbó ló wà ẹ́, àbí ṣe ìlú òyìnbó kọ́ ló wà ẹ́ ni? Wọ́n free, wọ́n lo life wọn. Ṣé àwọn ń ṣe àwọn tí wọ́n free yẹn, inú wọn gan mọ́jú ẹ̀yin tẹ́ ọpẹ́ gbẹ́sìn ẹgbẹ́sìn lórí, tó sọ pé gbẹ́sìn lórí, ṣé inú ẹ̀ mọ́ ni? Ṣé wọ́n gan mọ Ọlọ́run tó ń sìn ni? Ṣé wọ́n ṣèfẹ́ ó ṣe nǹkan tí Muhammed ṣé, bí Muhammed ṣe kọ́ wọn ni wọ́n ṣe ń ṣe? Bí wọ́n ṣe kọ́ ẹ nínú Quran tó gbé dání ló ṣe ń ṣe? Kó máa fẹnu ba ẹ̀sìn kan jẹ́. Tó bá yẹ pé wọ́n ṣe kọ́ ẹ nínú Quran yẹn, ah, wàláì, mo tiẹ̀ máa wá máa bẹ́ ṣe ẹ, má worry, ó nìkan tí máa bẹ́ ṣe ẹ. Tó bá ti bí ìyá ẹ̀ dáa, mi ò gbogbo ilé tó yẹ sẹ́yìn yẹn, kò sí nǹkan tó kàn mí. Tó bá ti Saheed Tissue, Saheed Tissue, Saheed Shittu, Saheed Shittu, tó má ti bí ìyá ẹ̀ dáa kó tó pé ọjọ́ 2, mo fẹ́ kó lọ bó ṣe máa ń bú àwọn oníṣẹ̀ṣe yẹn tó máa ń ṣe many things yẹn, tó bá ṣe àrà máa pa ẹ́ o. Mo fẹ́ máa bẹ play, mo fẹ́ máa bẹ play game. Mo fẹ́ bẹ play, àjọ fẹ́ play ara wa, káwọn ẹni tó máa win, káwọn ẹni tó máa jẹ, bóyá àwọn ló fẹ́ jẹ, bóyá èmi ni mo fẹ́ jẹ ní kájọ wò ó, àtijọ́ tẹ̀sẹ̀ bọ́ ò ní ṣoríire. Ta ló ń sọ̀rọ̀? Ta ni? Habib Shehu. Wọ́n ti gbé. Ó ní, "Please mention one problem they cause." I don't understand the message. Maybe you can explain it very very well. Mi ò understand message yẹn. O lè mi ò understand bóyá kò rí. Let me read little comment before I go. Yeah, Opeyemi Ismaila, only I am Muslim and I can tell you it's not true with proof, but all in all, let's make peace reign. Saheed Shittu is Satan, Satan, real Satan. Did only Quran teacher teach evil at all? No, I will tell mi tí ọ̀wá ọ̀ tún ti gbé sókè. No, nǹkan tí brother mi yẹn sọ fún mi náà ni wípé Muslim ni wọ́n, network ti gbé sókè pé kí á jẹ́ kí peace reign. Èyí ò ń ṣe Muslim náà, tó tọ́ ni, kì í ṣe Muslim. Satan ni, kì í ṣe Muslim, nítorí wípé Muslim àti Christian ti wà nílẹ̀ Yorùbá long time. Àwa gan gbọ́njú bá ní kálukú ń ṣe tiẹ̀. Ó wá àwọn olórí burúkú iṣẹ́ rí ni àwọn fẹ́ dájẹ́sì sílẹ̀ mọ̀ pé díẹ̀díẹ̀ ní nǹkan máa ń bẹ̀rẹ̀. Ẹ wo nǹkan táwa ń jáde ń ṣe ń sìn, bá a ṣe sọ̀rọ̀, báwa náà ṣe ń sọ̀rọ̀ sí àwọn mùsùlùmí sìn, kò yẹ ká máa ṣe bẹ́ẹ̀. Ṣe ti understand? Nítorí pé a ti jọ rò pọ̀. Èmi gan, ṣé kì í ṣe bàbá tó bí mi, ṣé kì í ṣe mùsùlùmí ni? Mùsùlùmí náà ló bá lọ́wọ́ bàbá ẹ̀. Ṣe ti understand? Nígbà táwa ìjáde, ṣe ti understand, ta káàkiri, ta wá wò pé ah no, a gbọ́dọ̀ value nǹkan tó jẹ́ nǹkan tiwa. Ṣe ti understand? Làwa padà wálé. Nígbà táwa dẹ̀ tún ti wá padà wálé yẹn, ìyẹn wà ní pé káwa máa fẹnu ba nǹkan táwọn èèyàn ti ń ṣe tipẹ́tipẹ́, ká máa fẹnu bàjẹ́. Tá a bá tiẹ̀ wá mọ̀ọ́tọ́, a calm down. Àwọn ò ṣe jáde ká ti máa ṣe orí burúkú táwọn eléyìí ṣe látijọ́ ẹ̀. Bí mo ṣe wà láwọn nǹkan tí mo mọ̀ tí mo lè máa tó ẹ pé tí má bẹ̀rẹ̀ sí tú orí Facebook aláná, wàhálà máa máa ṣẹlẹ̀ burúkú gidi gan ni o. Tí má máa tú támáníkà wọ ọ̀rọ̀ nǹkan ẹ̀sìn, but mo wá jẹ́ ìdá kan tí mo wá rò pé tí n bá ní kí n máa ṣe, máa dá ìjà ẹ̀sìn sílẹ̀, kò dẹ̀ dá, because Muslim àti Christian ti jọ wà tipẹ́tipẹ́. Irú àwa ìwálẹ̀ àsọ nǹkan kan. Ẹ wá wà àwọn olórí burúkú ìtàn wa, àṣẹ báwọn náà ń fa wèrè lọ́yàn, àwọn náà fẹ́ dájẹ́ ẹ̀sìn sílẹ̀. Òkè báwọn náà ṣe ń ṣe ń sìn, irú nǹkan tó ṣe ń ṣe, kémi náà wà bẹ̀rẹ̀, kí wọ́n bẹ̀rẹ̀ fúlì pẹ̀lú ẹ̀. Ṣe tí máa wá ń jíjà, tẹ́mi gan bẹ̀rẹ̀ sí jíjà, ṣe ni pé wọ́n fẹ́ dájẹ́ ẹ̀sìn sílẹ̀ nìyẹn? Ṣe ni pé lórí burúkú ni wọ́n? Ṣé Muslim àti Christian àtàwọn oníṣẹ̀ṣe wọ́n ẹ̀ṣẹ̀ wà ní nílẹ̀ Yorùbá ni? Àsìkò ilẹ̀ ṣẹ̀ṣẹ̀ olórí burúkú tí ó ń sọ̀rọ̀ yìí o, ṣé ó kì í jẹ̀fọ́? Kò sí gbẹ́rẹ́ rí. Olórí burúkú aláyé rírun, irọ́ ló ń pa gbogbo wọn yẹn. Olórí burúkú ni gbogbo wọn yẹn. Wọ́n mọ bá ṣe lọ ń ṣe o, bá ṣe lọ ń sín gbẹ́rẹ́, bá ṣe lọ ń yíwọ́ padà. Olórí burúkú ni wọ́n o. Wọ́n ń ṣì àwọn èèyàn lọ́nà ni o. Nígbà tẹ́ bá jókòó, tẹ́ bá ń fẹnu ba ìṣẹ̀ṣe jẹ́, ṣáwọn oníṣẹ̀ṣe náà dẹ̀ máa wò yín ni? Tẹ́ bá ráwọn videos kan tí mo ṣe lẹ́nujọ́ mẹ́ta yìí, àwọn videos yẹn go viral gan. Mo mọ̀mọ́ sọ àwọn ọ̀rọ̀ tí mo sọ yẹn, mi ò dẹ̀ tí sọ nǹkan kan, àdéhùn àní mi ò sọ nǹkan kan. Ṣé ti understand? Mo mọ̀mọ́ sọ àwọn nǹkan torí bọ̀bọ̀ yìí ẹ́ kò sí ònìkan, wọ́n pọ̀ báyẹn o, pẹ̀lú àwọn àfà rádaràda tó yẹ pé láwà nìtàn máa ń wé yẹn, atẹ́gùn tí òun fẹ́ sórí wọn yẹn ẹ́ kò jẹ́ kó rí wọn pé ẹ wàá máa jábọ́, ẹ máa ṣe rádaràda, ẹ máa ṣe rédèrèdè lórí Facebook. Ẹ̀yin lẹ́mẹni tó fẹ́ wọná, ẹmẹni tí ò fẹ́ wọná. Níbo ni iná wà? Ta ló dáná? Ta ló dá iná yẹn? Níbo ni iná yẹn wà? Láti ibù ta ló dá iná? Níbo ni iná wà? Ẹ wo mi kàn fi ẹ wọ́n ní iná lẹ máa ń kọwọ́ bọ̀yàn lẹ́nu. Ẹ wo orúkọ tí Saheed Shittu tó fẹ́ bẹ̀rẹ̀ ń sìn ẹ, tí n bá dẹ̀ bá tí tèmi gan bá bá ẹ gbọ́, gbogbo àwọn mùsùlùmí tán dákẹ́ ṣẹ́rí, gbogbo àwọn àfa ńláńlá, gbogbo ẹ̀yin àfa ńláńlá tẹ dákẹ́, inú yín dùn bó ṣe ń ba ìṣẹ̀ṣe jẹ́, ẹ dákẹ́, ẹ sọ nǹkan kan. Ṣẹ́rí tèmi gan bá bá Saheed Shittu wọ́ tán lórí Facebook, màá tú màá tú màá tútù kútu o.
Màá fa nǹkan tí ò yẹ ká fà nílẹ̀ Yorùbá o, torí gbogbo yín dákẹ́ ń wò ó sìn, ẹ̀ sọ nǹkan kan o tó yẹ kẹ́ ti pè sákèsí láti ọjọ́ ẹ̀ pè sákèsí. Ẹ̀ ń sorí burúkú, gbogbo yín sorí burúkú ń bẹ̀ o, gbogbo yín sorí burúkú ń bẹ̀ o. Nígbà tá a bá bẹ̀rẹ̀ sí tútùkùtù nínú ayé, ah, mo dẹ̀ láwọn friends, àwọn ọ̀rẹ́, láwọn family kan jẹ́ Muslim tó yẹ pé tá a bá bẹ̀rẹ̀ sí, ó máa ta bá lé, ó máa ta bókó, mi ò dẹ̀ ní like ẹ̀. Ẹ̀ dẹ̀ polórí burúkú kẹ́ pè sákèsí. No. Little time. Little time. Ẹ má bínú, mo ń ka comment yẹn ni o. Ẹ jọ̀ọ́, ẹ bá mi try. Ẹ̀yin tèmi tájọ ń wúra wa, tájọ ń gbádùn ara wa, ẹ jọ̀ọ́, ẹ bá mi rán, ẹ bá mi gbé ètò yìí, ẹ bá mi gbé tìràbàyè, ẹ bá mi jẹ́, ẹ bá mi rán oníṣẹ́, ẹ gbé tìràbàyè, ẹ jẹ́ kó rìnrìn àjò. Ó yá, ẹ gbé ẹ ọ̀fẹ́ gbéra, ẹ bá mi gbé. Ẹ̀yin tèmi, ẹ ṣáà bá ẹ mọ bẹ́ẹ̀ ṣe máa ń ṣe náà, ẹ wájọ ń ṣe náà ni. Èmi nìkan kọ́ ni mo ń ṣe, gbogbo àjọ ń ṣe. Ó yẹ, ẹ bá mi gbé tìràbàyè, ẹ gbé tìràbàyè, ẹ gbé tìràbàyè, ẹ bá mi tàjì olórí burúkú aláyé nínú yẹn, olóko kékeré, olóko kékeré ni àwọn kìíní tí wàá gùn o. Ah, má lọ fi kú wóoru, ìwọ ló ń fà wá, àwa ọmọ tó fi ń yangàn gbàgbé òṣì, irú àwa ìgbàgbé gbàgbé. Ìwọ tó yẹ pé a gbọ́ gbogbo story wọn yẹn, báyẹn wọ́n ṣe máa ń bẹ́ jẹ gbogbo ẹ̀ kiri, wọ́n bẹ́ jẹ ni ó níbọ̀, wọ́n bẹ́ jẹ ẹ, wọ́n náà bẹ́ jẹ ni ó dẹ̀ ní ó dẹ̀ ayé ẹ ojú òdẹ̀ tiẹ̀ ẹ, wọ́n dẹ̀ bẹ́ jẹ, kó dẹ̀ ní nǹkan máa bẹ́ jẹ. Ṣé ò lè jẹ fúnra ẹ ni? Ṣé ò lè jẹ fúnra ẹ yá ẹ? Ṣé ò lè jẹ fúnra ẹ ni? Saheed, wọ́n lọ bẹ́ jẹ, wọ́n bẹ́ jẹṣẹ́ yẹn. Ọjẹ́ wá ń bí kò súnmọ́ àwọn àgbà ká rẹ̀ sí, ká já ẹ sí bó ṣe ń lọ, jẹ́ ká kọ́ ẹ bó ṣe ń lọ, ó ní bọ́ yẹn ń ṣe, a máa kọ́ ẹ bọ̀. Ìwọ yìí náà, tán bá tún kọ́ ẹ náà, wàá máa ṣe bẹ́ẹ̀ ni pé o tún mọ̀ ni. Bọ̀ tá bá tẹ̀ fẹ́ kọ́ ẹ náà, a kàn máa kọ́ ẹ ni. No, a kàn máa kọ́ ẹ, àní fili ẹ lọ́wọ́ ẹ, a kàn máa kọ́ ẹ pé bọ́ yẹn ṣe. Bọ̀ tá bá fili ẹ lọ́wọ́, wàá lọ máa bùgá, wàá máa ṣe bẹ́ẹ̀ ni pé wọ́n gan-an orí ẹ pé mẹ́jọ ẹ, wàá máa ṣe bẹ́ẹ̀ ni pé orí ẹ pé mẹ́jọ. Tòótọ́ ni, àwọn náà fẹ́ fa, àwọn náà kó ní comment kan tí mo rí ń bí nsìn, àwọn náà fẹ́ fa wàhálà ẹ̀sìn náà. Ẹ ti àwọn nǹkan tó ń dùn mí ni wípé gbogbo àwọn àáfàá ńláńlá nílẹ̀ Yorùbá, wọn ò sọ nǹkan kan, wọ́n tún support nǹkan tó ń ṣe. Because tó ń bá máa support nǹkan tó ń ṣe ní, ó yẹ kán ti dá mọ́ lẹ́nu. Táwọn gò bá fẹ́ fa ìjẹ̀sìn sílẹ̀, ó kì í ṣe, ẹ máa gbọ́, ẹ máa wò ó, òórùn pò mọ nǹkan tú sórí nǹkan tí wọ́n ń tú yẹn. Àwọn kan wà tán bá bẹ̀rẹ̀ sí bẹ́ẹ̀ tú ìdí ẹ̀yìn, tú ìdí àwọn oníṣẹ̀ṣe. Tá a bá bẹ̀rẹ̀ sí tú ìdí Muhammed, a máa sọ bí tí Muhammed ti wá gangan, a máa sọ gbogbo nǹkan. But a fẹ́ fa wàhálà, a fẹ́ fa wèrè lọ́yàn, a dákẹ́ nítorí ọmọ àgbàlá wa. A ti wò wípé kò sí bá a ṣe fẹ́ ṣe, wọ́n ti jọ lẹ̀ pọ̀, ẹ jẹ́ kó ní kálukú máa ṣe tiẹ̀. Bọ̀ ẹ̀yin sìn, ẹ wo nǹkan tẹ́ ń ṣe, wo nǹkan, especially olórí burúkú, olórí burúkú, olórí burúkú aláyé bí bàjẹ́ yìí. Tí ò ní sa nǹkan tó dáa jẹ, ẹ máa fa nǹkan tí ò yẹ kẹ́ ẹ máa fà, ẹ máa fà. Ẹ mo yọra jókòó mi, mo ṣe máa ń jókòó mi náà lélẹ̀, mo ṣe máa jókòó mi fúnra lára ẹ, òde lọ tọ́ nǹkan tí ò yẹ kó tọ́, kò sí wàhálà. Ẹ wo ẹ̀yin ìyá mi, ẹ̀yin bàbá mi, mo dúpẹ́ lọ́wọ́ yín, ẹ ṣé gan tá a jọ bẹ̀rẹ̀ ètò. Ẹ má bínú gbogbo ẹ̀yin tó yẹ pé ẹ̀ṣẹ̀ ẹ kàn irú kárátà báyìí. Gentleman ni mí, ṣẹ̀tì, ẹ má bínú tẹ bá rí mi, gentleman ni mí, but mo hate rubbish. But mi tí wà, ẹ má máa rí different different lẹ́nujọ́ mẹ́ta yìí, ẹ má bínú o. Ṣe mọ̀ pé ṣẹ̀ṣẹ̀ á mọ̀ pé ṣe mọ̀ pé ọ̀gá tẹ́ ń wò, oríṣiríṣi colour ló ní. Yọ̀ọ̀yọ̀ funfun tó bá wù, yọ̀ọ̀yọ̀ funfun tó bá sì ti dọ̀là, ó lè yọ dúdú, tó bá wù, yọ̀ọ̀yọ̀ red. Ṣe lọ́wọ́ tá a sì wà yìí, lọ́wọ́ tá a wà yìí, ẹ̀ á gbá àwọn, á máa gbá àwọn àrà kan, á máa gbá àwọn àrà kan jáde. Ẹ mọ̀jọ́ yá ẹ̀ lẹ́nu o. Àwọn náà béèrè fún, á sì fún wọn, á fún wọn o. Kò sí bá a ṣe ní fún wọn, kò sí nǹkan tá à ní fi wọ́n ṣe lórí Facebook. Èmi ò sá ńlá, wọ́n bà ayé rẹ jẹ́. Wàláì, mo fi àwọn onílẹ̀, mo fi wọ́n ṣẹlẹ́rìí. Wàláì, Saheed Shittu, ayé rẹ ó ta bí gúgúrú sankisa, bíkọ́ ìwọ ló béèrè fún, ìwọ ló béèrè fún, wọ́n sì fún ọ jẹ, wọ́n mọ̀ fún ọ jẹ ni, wọ́n mọ̀ fún ọ jẹ lójoojúmọ́. Bẹ́ẹ̀ ni.
Ẹ wo, ó wù ní ká jẹran pẹ́ lẹ́nu, okùn ọ̀nà fún ní òjẹ́. Mo kí gbogbo ẹ̀yin ìyá mi, ẹ̀yin bàbá mi tí ẹ ti darapọ̀ mọ́ wa látàárọ̀. Ẹ ṣé gan. Ẹ jọ̀ọ́, ẹ bá wa try láti pín fún ẹ̀yin tẹ́ kọ́kọ́ wò wá lálákọ̀ọ́kọ́ ọ̀ọ́ tẹ́ ẹ̀ rí bá a ṣe ṣe báyìí rí. Ẹ ó máa ń ṣẹlẹ̀ bẹ́ẹ̀ lẹ́ẹ̀kọ̀ọ̀kan. Ṣe ti understand? Wọ́n ní ọmọ àlè náà máa bú tí ó máa dákẹ́. Ah, o tún wá sọ, o tún wá bú àwọn ọmọ ẹdún náà, sọmọ jọmọ lọ ni. Ìjáde tèmi tiẹ̀ jáde nọ́mbà máa jáde ẹ̀ torí àwọn obìnrin ti fún jẹ, torí bó ṣe wà yẹn kò tẹ́ kí mi fẹ́ dá mi, kò yẹ kí n dá lóhùn gan, because bó ṣe wà yẹn obìnrin ni. Àwọn obìnrin tó fìtì ẹ̀ náà lè ba àwọn obìnrin náà tọ́ láti máa dárú ẹ̀ lóhùn. Tẹ́ bá rí gbogbo character, bí obìnrin ló ṣe máa ń ṣe. Ṣe ti understand? Àwọn obìnrin náà ló dẹ̀ lè dá lóhùn. Ṣe ti understand? Èmi ò tiẹ̀ mi tí wàá dá lóhùn o. Ah, mi ò tí dá Saheed báwo, mi ò tí dá lóhùn. Mo kàn re fún, mo kàn jẹ́ kó yé pé mo rí fídíò yẹn o. Bí mi ò tí ìbá tiẹ̀ rí gan, wọ́n ti gbé wá. Ó dà ipá ti jẹ́ta ló ti ṣe fídíò yẹn. Èmi mo jẹ́ kó yé pé mo ti rí fídíò yẹn o. Yá, kò yẹ kí ẹni àfa kankan kan support ẹ̀ náà. No responsible àfa. Ah, network kan gbé àwọn kìíní lọ sókè. Ó dẹ̀ láì comment. Ah, mo ń bọ̀, ẹ jọ. Network ń gbé, mo dẹ̀ láì comment. Ah, brother mi Adéyẹmọ Ayọ̀mídé, ó ti gbé kìíní yẹn lọ sókè. Mi ò rí comment yẹn mọ́. Mo kàn sáré rí kankan bẹ́ẹ̀. Ó ní kò sí àfa kankan tó yẹ kó máa support Saheed Shittu yẹn. No, kò sí àfa kankan. Ẹ ṣe kí lẹ fẹ́ máa support ẹ̀ fún? Ó yẹ kí gbogbo àwọn mùsùlùmí, gbogbo ẹ̀yin mùsùlùmí òótọ́, ó yẹ kí ẹ jáde pé kì í ṣe mùsùlùmí, nítorí bí gbogbo yín ṣe dákẹ́, ó dàbí pé gbogbo àwọn mùsùlùmí support ẹ̀ nínú àtọ́dẹ̀ fẹ́nu ba nǹkan ṣẹ̀ṣẹ̀ jẹ́. Ó yẹ kí gbogbo àwọn àfáà kan jẹ́ olórí àfáà, àwọn olórí ẹ̀sìn, ó yẹ kán jáde pé gbogbo nǹkan tí Saheed Shittu ń ṣe o, àti àwọn tó ń pera wọn ní save your soul, orí burúkú táyé wọn ti bàjẹ́ yẹn o, àwọn ò mọ nǹkan kan sí o, because tó bá ẹni tó máa bá ní wá ẹ, tó bá ṣẹlẹ̀ tán, kò ní bá ní débẹ̀ o. Ṣé ẹ ti understand? Tá a bá dẹ̀ po eré ajá, a máa perí ìkòkò tá a fi ṣe o. Nísìnyí ó ń sọ̀kò báyìí, Saheed ń sọ̀kò sọ́jà, ó ń sọ̀kò báyìí o. Nísìnyí àwọn tó kò yẹn bá ń bà, táwọn náà bá bẹ̀rẹ̀ sí sọ ògúlùtù, ṣe mọ̀ pé ó kò ń sìn, ó kàn máa lọ ni, ṣùgbọ́n ògúlùtù tó bá ti jábọ́, ó máa fọ́n káàkiri. Ṣe ti understand? Òun lèmi ṣe máa ń sometimes máa fẹ́ ṣẹ́nu po nítorí ọ̀rọ̀ ẹnu mi. Mo ní àwọn ọ̀rọ̀ èmi ò mọ ẹnu bò, mi ò dáṣọ, mi ò lọ́rẹ̀ẹ́, mi ò ní ìran kan, torí mi ò gbá rádaràda. Àdáni àwọn tó mọ̀ mi ò gbá rádaràda, ara mi ò gbá nǹkan kan tó má dẹ̀ ti mọ rẹ̀ máa ń dá ṣe tèmi ni àwọn ọ̀rọ̀ ẹnu mi, torí pé ẹ wò, kò sí wàhálà. Elédùmarè á ṣàánú gbogbo wa. Mo dúpẹ́ lọ́wọ́ yín. Ẹ jọ̀ọ́, ẹ bá wa try kẹ́ bá wa pín ètò yìí. A ní rí ètò yìí jù báyìí lọ. Yorùbá nation, no going back. Yeah, wíwá tí mo wá síbí, mo wá dá nǹkan tó lórí burúkú yẹn tó ṣe, mo wá dá padà fún mi rẹ tí dá padà fún o, torí pé o lè yọ, o lè wà lórí ṣú ẹ kó wá gbé fọ́tò mi kó máa fi ṣe nǹkan tó wù ẹ́. I don't care. Ṣé o ti understand? Mi ìpọ́n ti kó fún ẹ, wọ́n dẹ̀ ti kó fún ẹ, ṣé wọ́n máa kó fún ẹ tí Jésù máa fi dé, tí Jésù yín ọ̀ Muhammed yín máa fi dé ni. Torí nǹkan tó sọ fún yín náà nìyẹn, ó máa dé àdẹ̀rí wọn kan dé lọ́la lórí irọ́. Ok, kò sí wàhálà, ẹ ṣé gan.